Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá yíká. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àjíǹde ara máa jẹ́. Àsìkò tí oníkálukú wà, mo fi kí oníkálukú. Àwa tí fọ́nrán yìí bá ní ọwọ́ àárọ̀, mo kí a pé ẹ káàárọ̀. Àwa tí fọ́nrán yìí bá lọ́wọ́ ọ̀sán, mo kí wa pé ẹ káàsán. Àwa tí fọ́nrán yìí bá lọ́wọ́ alẹ́, mo kí wa pé ẹ kálẹ́. Àwa tí fọ́nrán yìí bá lọ́wọ́ òru, mo kí wa wípé àkó àjẹ́, àjíǹde ara máa jẹ́. Iṣẹ́ oníkálukú kò ní dojú ìjà kọ wá o. Irinṣẹ́ wa kò ní dojú ìjà kọ wá. A ò ní jáde àlọ́ọ̀dé, a ò ní ránì fẹsẹ̀ sí, àmì àṣẹ. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ wípé ohun gbogbo tó ń lọ nílẹ̀ Yorùbá lọ́kan òjọ̀kan, a ó máa mú wá fún yín. A ò ní jẹ́ kó fò yín ru, a ò dẹ̀ ní jẹ́ kí etí yín kó di sí i. A rí wípé ní àìpẹ́ yìí sẹ́yìn tó yìí tó ń jà rìnrìn lọ́wọ́, ọ̀rọ̀ lórí Pásítọ̀ Àgbàlá Gabriel àrípò sì tún ń jà rìnrìn bí òkò tó lọ́wọ́ báyìí, tí Pásítọ̀ Àgbàlá Gabriel sì jẹ́ alágídí èèyàn tó jẹ́ ẹnìkan tí ta fẹ́ lè wí pé ah, táwọn èèyàn ń pariwo pé sí bàbá yìí sì ní ìbẹ̀rù Ọlọ́run báyìí, sí bàbá yìí ní ìbẹ̀rù Ọlọ́run, sí ìpayà Ọlọ́run wà lọ́kàn rẹ̀ pẹ̀lú bí ó ṣe ń hùwà. A rí pé gbogbo alátirí tó ń ṣẹlẹ̀ bọ̀ látẹ̀yìn, gbogbo ìgbésẹ̀ tí Pásítọ̀ Àgbàlá Gabriel ń gbé bọ̀ látẹ̀yìn, gbogbo alátirí látàyè ìgbà tí Muyideen. Ìdí nìyẹn tá a fi máa sọ fún wa wípé ẹ̀yin olórí alálùbáríkà èèyàn tí ẹ ti subscribe sórí channel yìí tẹ́lẹ̀, ẹ̀kan náà ni notification, ẹ̀kan náà ni for lifetime. Ilé ayé wọn ni wa kò ní bàjẹ́, ìjẹ̀mí wa kò ní nira. Àwọn olórí alálùbáríkà èèyàn tó pé ìgbà àkọ́kọ́ leléyìí tá a kọ́ rí fọ́nrán wa pẹ̀lú àwọn olórí alálùbáríkà tó pé àti ń wo fọ́nrán bọ̀ tẹ́lẹ̀, ọkàn wò sí níbi ká subscribe. Ẹ jẹ́ ká subscribe. Ìdí ẹ̀ ni wípé ká lè máa ráwọn fọ́nrán tuntun tí fídíò bá ti ń jáde, tá bá ti wà lórí live, tá gbé short jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply sí comment, ohunkóhun tó bá lè kó máa lọ lórí channel, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé, ọ̀fẹ́ ló bá dé o. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín, ẹ̀yin lẹ́mọ̀ jẹ̀gbádùn ẹ̀ lọ. Wá, ẹ jẹ́ ká subscribe. Fídíò táwọn wòye gẹ́gẹ́, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àrè tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á yí padà, á wá da aago mẹ́ta wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣètò kọjọ́ ọ̀tún fóònù tàbí kọjọ́ wà láfíà tòkè ẹ̀ pátápátá yẹn gangan ní kẹtẹ̀ tí wọ́n kun ní ẹ̀dúdú ibi fóònù mi, wọ́n kún fún mi fóònù mi, wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀rẹ̀, òun gangan ní kátẹ̀. Tá a bá ti fi ká tẹ̀ lórí agba notification nìyẹn. Kí n kété táwọn fúnra bá ń jáde, tí live ń jáde, short ń jáde, táwọn èèyàn bá ń comment, tí wọ́n reply sí comment, ẹ̀yin ní ọ̀jẹ̀ ní àkọ́kọ́ láti máa rohun tó ń lọ lórí channel. Ẹ wá ní dààmú rárá tẹ́ ó fi rí. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ní Jacob ní àkáǹtì yín. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Àṣegàn àpò àbọ̀ àtàwọn tá a ti subscribe tẹ́lẹ̀, àtàwọn olórí aládùúgbò kíyàn tá a ṣe subscribe nísìnyí, ilé ayé wọn náà ò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, tó ti dáná ọ̀rọ̀ wọlé òní fọ́ bàjẹ́ kan. Àwọn ibi tí bàtà ti ń ta oníkálukú lẹ́sẹ̀, Ọlọ́run bàbá àbomi ìtura sí, àmì àṣẹ. A rí wípé awuyewuye lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Sista Mọ́rẹ́níkejì pẹ̀lú àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ, ẹ̀ rí i pé ó bí oríṣiríṣi síta. Ìdí nìyẹn tá a dẹ̀ fi ṣàdéhùn fún wa wípé pẹ̀lú ògo tọlọ́run, bàbá bá ti rí lẹ́yọ̀ kejì ńlá máa mú wá fún wa tí a ò ní jẹ́ kí etí wa kó di. Pàápàá jùlọ, ẹ̀rí pé mo máa ń tẹnu mọ́, à ń gbé àwọn fídíò yìí jáde, a ò fi sọ̀tẹ̀. À ń gbé àwọn fídíò yìí jáde, a fi gbè lẹ́yìn ẹnìkankan tàbá àwọn ojú rere anybody, ṣùgbọ́n à ń gbé jáde nítorí àwa ọ̀dọ́, torí àwa ọ̀dọ́ ká má bàa jì sọ́fìn ayé ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, nítorí pé bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀ àwọn pásítọ̀ yìí, ọlọ́ba kó ṣàánú wa ni. Bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ lórí ohun gbogbo, àfi kéèyàn kọ́ ọmọ rẹ̀ lákọ̀ọ́yanjú inú ilé kó tó di pé yóò jáde síta, nítorí wípé irú nǹkan wo, irú àwọn nǹkan wo, irú ọ̀rẹ́ wo, irú àwọn èèyàn wo lárúkọ àwọn ọmọ wa lè máa bá gbé àbí máa bá ṣọ̀rẹ́. Ìdí nìyẹn tá a fi ń gbá àwọn fídíò sí jáde pé ká máa fi kẹ́kọ̀ọ́.
Ká máa fi kọ́gbọ́n, kí làákàyè wa kó máa fi sọ ní gbogbo, ká máa fi jì sí kọ̀tọ̀ ayé. Ọlọ́run kò ní jẹ́ ká jì sọ́gbẹ́ sí ọ̀gbun ayé. Àmì àṣẹ. Bàbá tẹ̀ ń wò lójú fọ́nrán yìí, ẹ rí wípé bàbá yìí òṣèré Nollywood ni, òṣèré Nollywood. Ẹ rí wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ti gbé e jáde rí, tó fi tọrọ owó. Tó bá wo fọ́nrán yẹn gbà yẹn, ti ń lọ bí ọdún mélòó sí báyìí tí bàbá yìí gbé jáde, tí ń yíra mọ́lẹ̀ ńlẹ́lẹ̀ báyìí gbòòrówó, táwọn èèyàn ń dáwó fún, tí ń pé ó dìde, tí ń pé rárá, tí ń pé costume aṣọ tó aṣọ òṣèré òun ni ẹni fi ń pora mọ́lẹ̀ ńjọ́ yẹn, tí ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ẹ rí wípé inú rẹ̀ dùn gan-an gbà tí ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n síjú àánú wò ó, tí wọ́n síjú àánú wò ó. Kọ́dà ó tún dé stage kan gbà tílẹ̀ ń sú lọ, tí Pásítọ̀ Àgbàlá Gabriel ní pé kó máa lọlé, pé ohun tí bá ń wọnú àkáǹtì pé yóò jẹ́ pé yóò dọ́dọ̀ rẹ̀, bó jẹ́ pàkáǹtì ẹ̀ náà wọ́n gbà sí ni. I never understand that. Àwọn ìrántí àárín yẹn mọ́. Ṣùgbọ́n bàbá yìí takú pé òun ó sì ní sùúrù ní títí ilẹ̀ fi sùkú tó kó ń bẹ̀. Kí n má fẹ́ fàyọ ni wípé nígbà tí Sister Mọ́rẹ́níkejì tí ọ̀rọ̀ wọn ṣẹlẹ̀ pẹ̀lú Pásítọ̀ Àgbàlá Gabriel, a rí wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ó ṣi ẹsẹ̀ gbé, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń pariwo, báwọn ńlá káyọ̀ ọlọ́gbọ́n ṣe ń pariwo wípé á èyí tó ṣe ikú díẹ̀ káàtó, àbà èyí tó ṣe ikú díẹ̀ káàtó, ẹni tó wà lórí àárẹ̀ tí ò lè gbọ́wọ́, tí ò lè gbẹ́sẹ̀, tẹ́pẹ́ Ọlọ́run kàn pọ́n lé, ọ̀rọ̀ lásán ló lè sọ, ọ̀rọ̀ lásán ló lè sọ. Irú ẹni tó sọ pé eegun ẹ̀yìn rẹ̀ ti kán, tí a fẹ́ sọ operation fún, tó wá ṣe ìrànlọ́wọ́ títí tó fi ń rí nǹkan bí almost ₦8 million, ẹ rí i pé ó gbìyànjú. Ẹ jẹ́ ká sọ tí ń jó tìtọ́, tí ń jó tìtọ́ ọ̀rọ̀ àti ń jó òdodo ọ̀rọ̀. Ọlọ́run ní kó ràánú gbà látọ̀dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Ká tẹ̀ wá pé agbára Pásítọ̀ Àgbàlá Gabriel wá lè ka tán, ká pé kò lè ka tán wípé kó rí owó yẹn tán bẹ̀ yẹn. Ẹ rí i pé láti ibìkan náà wọ́n ti ti wá sọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel látọ̀dọ̀ Akeem, ọkọ àwọn single mothers. Gbà tó gbìyànjú fún un torí wípé owó ò fi bẹ́ẹ̀ jáde, kó má fàkókò rẹ̀ ṣòfò, iná fi ti sí ọ̀dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Àdẹ̀wárí pọ́lọ́ ń gbàdúrà rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń gbà lẹ́jẹ́ lé orí 8,000, ₦8 million. 8 million tó wá rí yẹ́rì pé náà ló padà fa wàhálà, ló padà fa fìtínà, ló fa wàhálà, ló fa fìtínà. Owó yẹn fa rògbòdìyàn látàrí wípé ẹ rí i pé tá a bá gbàgbé ọ̀ka má gbàgbé, bá ṣe àgbàgbé máa rán wa létí. Nígbà tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó kọ́ bẹ̀rẹ̀ foundation tó lòun ṣe yẹn, bí charity tiẹ̀ ló fi start ni. Ẹ rí wípé inú àkáǹtì ẹ̀ ní gbowó sí, kó tó di pé ó di iṣu àtayẹ yẹn pẹ̀lú Mr. Timuide àtàwọn kan, kó tó di pé ó tún change ẹ̀ sí ti foundation, kó tó di pé ó tún change ẹ̀ sí ti àkáǹtì aláàárẹ̀. A rí wípé bàbá yìí, bí wọ́n ṣe ń já bí ọ̀kan ní tó ń wọ ọ̀nà kejì ní tó ń dọ́gbọ́n míì, bí wọ́n ṣe ń já bí kejì ní wọ́nà kejì ní tó ń dá ọgbọ́n míì, tó wá fi jẹ́ wípé gbogbo wa là ń fojú rí láwọn tí ń wò wípé owó ń wọlé. Ẹni tó ní àkáǹtì náà rí pé owó ń wọlé, ó ń wọlé sọ́dọ̀, sì tó ní kẹ́nìkan tó máa bá a check ẹ̀ iye tí owó yẹn bá jẹ́. Ẹ̀wà rí yẹn wọ́n á fi di pé wọ́n rí pé owó ti wọ 8 million, kó tó di pé wọ́n ń gba owó, wọ́n ń gba owó, wọ́n ń gba owó lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ọgbọ́n kàbí kejì. Wọ́n ń gba owó, wọ́n ń gba owó lọ́wọ́ Sister Mọ́rẹ́níkejì. Á wá rí wípé wọ́n ń gbà débi wípé kò ní lọ sọ ẹ, kò níbi, kò ní gauge wípé ibi tó wò ti lè dúró ní àbí iye òṣùwọ̀n tí wọ́n gbà ní. Gbà wọ́n gbà dédàjì ní àǹtí aláǹtí ńlọ́sàjáde ńbẹ̀ wípé á wọ́n gbowó ìtàn lélẹ́yìí. Ẹ̀wà rí yẹn. Ṣùgbọ́n wá jẹ́ ká padà sọ́dọ̀ bàbá onítíátà tí a gbé jáde, bàbá Alébíoṣù. Ẹ rí i pé bàbá yìí jáde lẹ́yìn ìgbà yẹn. Kí lè lọ́jọ́ bá yọ jáde, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ wá tú jáde tá à ń gba Pásítọ̀ Àgbàlá Gabriel nímọ̀ràn wípé a tó ṣe ikú díẹ̀ káàtó, bí ẹ̀ bá ṣe irú eléyà, àfi kó tọrọ àforíjìn lọ́wọ́ ẹni tó ṣe sí, àfi kó tọrọ àforíjìn lọ́wọ́ àwọn tó ṣẹ̀ o, àfi kó tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, kó tọrọ àforíjìn lọ́wọ́ àwọn tí ń dáwó fún gbogbo àgbáyé pátápátá tí ń dáwó fún, àfi kó tọrọ àforíjìn, kó fi ẹ̀mí wípé òun ṣàṣìṣe kó fi hàn ọmọ aráyé, kó sì ṣàdéhùn wípé òun ní ṣerú ẹ̀ mọ́. Ẹ rí wípé ntọ́tọ́ ntọ́ yẹ ni, ntọ́tọ́ ntọ́ yẹ ni. Kápọ́n wá jáde láti gbà yẹn, Ó sọ bẹ́ẹ̀ mi ṣe ó túbá, ó jáde bẹ́ẹ̀ mi ṣe ń sọ yẹ́rì wípé ìwọ̀nba tí ọba tí bá tiẹ̀ máa bí àwọn èèyàn, ìwọ̀nba àwọn èèyàn nínú máa bí à ń kó gbogbo alẹ́ lẹ́ran ara, kò sẹ́ni tí ó lè ṣe mistake. Bọ̀ ilé ìtayọ mistake eléyìí tóbi gan. Gbọ́n àkàtàkùnrin yóò fi ṣe ẹ́ rí i pé ó tún ń feel nígbà tó ń tóbi wípé agbára òun ni a fi ń dáwó yẹn. So kò wọn gbà pé òun ṣe mistake, kò gbà pé òun ṣàṣìṣe kankan. Ó dẹ̀ dúró ń do wípé kò lè tọrọ àforíjì. Wọn á fẹ́ gbé wa débẹ̀ bí fídíò yìí. Mo fi sọ pé àwọn fídíò tèmi gbé jáde, ẹ̀kọ́ ni mo fẹ́ kọ́ máa kọ́ wa. Kí bàbá bá rí fídíò yìí, kẹ́ pe màmá, kí màmá ó pè àwọn ọmọ, ẹ pè àwọn ọmọ tẹ́ ń tọ́ alágbà, àwọn àgbà ọmọ tẹ́ ń gbà tó, ẹ pa àwọn onílé, ẹ pàlejò, ẹ pa àwọn aládùúgbò sẹ́ni kí wọ́n subscribe sórí channel yìí, kí wọ́n máa wo channel yìí. À ń gbá àwọn fídíò yìí jáde ká máa fi kọ́gbọ́n, torí pé àmọ́ ibi tọ́mọ wa ó gbé, àmọ́ àwọn ibi tí ọmọ wa ó gbé pẹ̀lú àwọn èèyàn, irú àwọn èèyàn ọlọmọ ó gbé pẹ̀lú. Tọmọ ọba lẹ́kọ̀ọ́ tó yè tó kóró, ẹ rí wípé irú ọmọ bí ọ̀padà fún ara lùgbàdì ayé tó ń jẹ́ ká máa gbé jáde nìyẹn. Nísìnyìí, sọ yẹ kí Pásítọ̀ Àgbàlá Gabriel kó takú wálé òun ò ní túbá lọ́wọ́ àwọn tó ṣẹ̀? Pàápàá sọ yẹ kí ó takú wálé póun ò ní dá owó Sister Mọ́rẹ́nìkejì padà? Ẹ ṣé bí wọ́n ṣe náwó yẹn náà nìyẹn tí ó dẹ̀ mẹ́nu jẹ́? Ṣé kò yẹ kó dá owó yẹn padà gẹ́gẹ́ báwọn yẹn ṣe ń pariwo? Ṣé kò yẹ kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó ṣẹ̀, kó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ aráyé pátápátá, kó dẹ̀ wá ṣàdéhùn pé ah, by mistake ni, irú rẹ̀ ò ní wáyé mọ́? Ẹ̀rì kó takú jálẹ̀. Èsì dẹ̀ ni ká má padà fi DSS gbé Pásítọ̀ Àgbàlá Gabriel. Bá a ṣe ń gbọ́, alájẹ́lẹ̀ bá a ṣe ń gbọ́, bàbá yìí wọ́n padà gbé lẹ̀, wọ́n gbé, nítorí pé iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ayé ni. Kò ń ṣe pé bóyá family ẹ ló kó jọ tí family ẹ ń dáwó fún ọ tó ń pín fún family ẹ. Gbogbo àgbáyé pátápátá ló ń dáwó fún ẹ, àtàwọn tó ọmọ, àtàwọn tó ọmọ, àtàwọn tó wà lókè òkun, àtàwọn tó wà ní orílẹ̀-èdè tá a wà yìí, àtàwọn tó wà ń bò mìíràn. Everybody ló ń dá tọ́rọ́ kọ́bọ̀ tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n ń dá fún ẹ, tí wọ́n wá lérò pé bóyá pé agbára tiẹ̀ ni ló fi ń yọwó lápò wọn, tí wọ́n ń lérò wípé Kofi pompous ni wọ́n fi kà ẹ́ kún. Àìní ní ojútì, àìní ní ẹ̀mí ìtẹríba, àìní ní ẹ̀mí kéèyàn sóbà kó fi ẹ̀mí wípé òun ṣàṣìṣe hàn pé tóun ṣe mistake ni ó wáyé ni, bó tiẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe gan, kò so sign of remorse, káyé rí wípé a tó ṣe ó kábàámẹ̀, ó dúró. Ọ̀tọ̀ ni tí wọ́n ń wí, ọ̀tọ̀ ni irú tó ń gbé jáde. Bó ṣe fẹ́ anniversary ńlọ wà ní ojú ẹ, bó ṣe tún máa fẹ́ máa gbá àwọn míì jáde, tó tún fẹ́ máa dọ́gbọ́n gbowó ní gbogbo tó ń sáré, ẹ̀tẹ́ ló sì máa bá dé. Kò sí tó máa bá dé ju ejewu ẹ̀tẹ́ lọ o, kò sí tó máa bá dé ju ẹ̀tẹ́ lọ. Dẹ́ mo fẹ́ láyé àárọ̀ yìí, fídíò bíi oríṣi mẹ́ta, kápẹ́ mẹ́ta, mo fẹ́ ká fi kọ́gbọ́n. Wọn ògùn púpọ̀ ni mo fẹ́ ká fi kọ́gbọ́n. Á rí wípé ọ̀rọ̀ àwọn ọlọ́gbọ́n ibì kan náà ni ó forí sọ, ọ̀rọ̀ àwọn òmùgọ̀ ni ó tà sí ara wọn. Yeah, because bí bàbá yìí ṣe wà yìí, tí gbogbo ayé ọba dẹnu bò kó túbá, tí gbogbo ayé ọba mú túláàsì, àtàwọn tí ń dáwó fún gan, àtàwọn tí ò dáwó, kí gbogbo ayé mú bàbá yìí túláàsì kó tọrọ àforíjìn lọ́wọ́ ọmọ aráyé, yóò rò pé bí wọ́n ṣe ń lólé ayé nìyẹn. Pàápàá jùlọ, ẹ̀rí pé mo sọ fún wa pé torí àwọn ọ̀dọ́ lèmi fi ń gbé fídíò jáde. Tí bàbá yìí ọba tọrọ àforíjìn, àwọn ọ̀dọ́ tí ń lọ chọ́ọ̀chì ẹ̀, àwọn ọ̀dọ́ tí ń tẹ̀lé, irú ìwà wo làwọn yẹn náà máa wù? Àwọn ọ̀dọ́ tó ń wo fídíò lóríṣiríṣi, òǹkálukú ló ní fóònù. Ẹlòmíì ń wo fóònù màmá rẹ̀, ń wo fóònù bàbá rẹ̀, ń wo fóònù ọ̀rẹ́, ń wo fóònù àwọn àǹtí rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀. Tí bàbá yìí bá wá kọ̀ jálẹ̀ tó mágídí orí báyìí wípé kò sẹ́nì kankan tápá rẹ̀ ká òun, kò sẹ́nì kankan tó ju òun lọ, kò sẹ́nì kankan tó ń lè tijú, kò sí ẹnì kankan tó ń lè tijú o, wípé kóun ò fi tọrọ àforíjì, kóun ò túbá, bó sì mọ àwọn èèyàn lè mọ̀ ní ẹ láì ní túbá. Ẹ wo iye àwọn èèyàn tó ti jáde tẹ́tí forí lùgbàdì lọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Sẹ́ni pé DSS kò gbé bàbá yìí? Ó yẹ kí bàbá yìí kó lọ sọ̀rọ̀ ní DSS. Ó yẹ kí wọ́n tì má kolo wọn bí oṣù kan, bí oṣù 2, kojú rẹ̀ ó fi dá, ojú tó le kokoko yẹn kó fi rọ̀, ara ẹ̀ tó le wá nílé yẹn kó fi dẹ̀. Ẹ rí i pé bàbá yìí ó dúró wá lé ní.
Nígbà tẹ́pọ̀ ní gàrí gbogbo ayé, tó lè jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí ó bá sọ jáde, ọ̀rọ̀ lórí owó owó yìí náà ni. Nígbà tẹ́pọ̀ ló ṣiṣẹ́ sí gbogbo ayé lápò, nígbà tẹ́pọ̀ àwọn tó lọ òkè òkun yìí, ìpasẹ̀ rẹ̀ ń gbogbo wọn fi lọ, òní ẹ lọ ṣiṣẹ́ fún lọ́hùn, foundation rẹ̀ wọ́n lọ ṣiṣẹ́ fún, tó wá ní ìgbàgbọ́, tó ní confidence lórí pé wọ́n mọ̀ dáa níṣẹ́, wọ́n mọ̀ dáa ní àtò ń ṣe tí ọ̀dà, àtò ń ṣe tí ọ̀bọ̀n tó bá bóun òtún àwọn mọ̀ dáa lọ ní tó yẹ pé ẹ kó fi ẹ̀mí wípé o tiẹ̀ jẹ́yàn gidi, pàápàá jùlọ kó jẹ́ pásítọ̀. Sẹ́yìn lè jẹ́ pásítọ̀ bí a bá ṣe pé rẹ̀ pásítọ̀ tó la school pásítọ̀ kọjá, tó kọ́ ẹ̀kọ́, tó súnmọ́ àwọn tó kọ́ ẹ̀kọ́, tó gba ìmọ̀ nípa foundation, tó gba ìmọ̀ nípa pásítọ̀, tó lọ fẹ́kọ̀ọ́ rẹ̀, ṣé ó lè máa wúrúwà tí ń wù yìí? Kí ni àríkọ́ṣe tó wà ń bẹ̀ fáwọn ọ̀dọ́ láti máa wúrúwà tí arákùnrin yìí wù tó fi ní ṣìnà? Ẹ dẹ̀ rí i pé mo fi ń pariwo láì ṣe pé bàbá yìí bá change, ẹnu ò ní sìn lẹ́yìn ẹ̀bẹ̀ ẹnu afọ́kẹ́ mu yá. A ò ní filẹ̀ o, a ò ní filẹ̀ o. Bí kún dẹ̀ bí kún ló lóko tó ló lóko ní bí tàkúté ni ọ̀dọ̀ òun náà, nítorí pé ìwà ó kó àwọn ọmọ kéèké sábẹ́ bíbà. Chọ́ọ̀chì tó ń lọ sí, chọ́ọ̀chì tó lọ dákalẹ̀ yìí sì, foundation tó lọ dákalẹ̀, àwọn ọ̀dọ́ kún bẹ́ẹ̀ bíbà. Àpẹẹrẹ rere wo ló wá fẹ́ kí wọ́n máa kọ́ lára rẹ? Ìwà rere wo ló fẹ́ kí wọ́n máa kọ́ lára rẹ? Ṣé téèyàn bá sẹ́yìn òkè ń túbá ni? Kódà láàrin mùsùlùmí, tí àáfàá kan bá ṣẹ̀, tí ó bá pọn ẹ̀ lé, dandan ni kó túbá, túláàsì ni kó túbá. Láàrin àwọn Kìrìsìtẹ́nì náà, dandan ni bí pásítọ̀ bá ṣẹ̀ṣẹ̀ gbé, dandan ni kó bí àwọn ọmọ ìjọ. Láàrin àwọn oníṣẹ̀ṣe, tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ gbé, dandan ni kí wọ́n tọrọ àforíjì lọ́dọ̀ ara wọn. Kódà àwọn olóṣèlú, wọn tọrọ àforíjì. Gbogbo ẹ̀ka iṣẹ́ kọ̀ọ̀kan tí àwọn tó bá ń ṣe bá ṣẹ̀ṣẹ̀ gbé, àá nígbà ń rí ohun tọrọ àforíjì náà, tí ó fi hàn wípé ń tó ṣẹlẹ̀ yìí o kò dùn mọ́ wọn, mistake ni, kódà kí wọ́n mọ̀mọ́ ṣe, wọ́n sì tọrọ àforíjì. Tọ́wá lè wá lé. Mo fẹ́ kí wọ́n á gbé yín débẹ̀. Màá gbé kó tó di pé ń gbé pásítọ̀ kan wá, kó tó di pé ń gbé pásítọ̀ kan wá, màá gbé àáfàá mùsùlùmí kan wá, torí mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́. Ẹ rí i pé gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣàdéhùn fún wa, ẹ̀kọ́ la fẹ́ kọ́ bí àwọn fídíò tèmi ń ṣe. Mo fi máa ń bẹ̀ wá lórúkọ náà bá pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti subscribe, ẹ subscribe sórí channel yìí. Fídíò tẹ́ ẹ̀ ń wò yẹ wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ rí tẹ́ kọ subscribe sí, subscribe, ẹ fi ká tẹ̀ ẹ́, yóò padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tí aago yẹn, aago yẹn padà yóò di mẹ́ta, ẹ tẹ̀ tòkè pátápátá. Ọ̀fẹ́ lọ́ba dé ìtùwò ní Jacob lákàntì yín. Ẹ lè lóore ọ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fọ́nrán tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe lọ sẹ́yìn gbà. Ẹ lè lóore ọ̀fẹ́ láti wò wọ́n. Ẹ lè ní oore ọ̀fẹ́ láti gbogbo àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn. Sísẹ̀ntẹ̀lé là ń ṣe bọ̀ nìkan òjọ̀ kan tá a máa wò, tá a máa fi kọ́gbọ́n, tí bàbá owó tí ó pè ya, tí ó pè tẹ́ pa àwọn ọmọ, tẹ́ pa ládùúgbò, tẹ́ para pé kókàlùkọ́ subscribe sórí channel yìí. Dandan ni káwọn ọmọ wọn kẹ́kọ̀ọ́, dandan ni kí wọ́n ní làákàyè. Láì ṣe bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ káwọn ọmọ olùgbàdì ayé. Ọlọ́run bò ní jẹ́ káwọn ọmọ olùgbàdì ayé. Ọlọ́run jẹ́ kí wọ́n kó sínú páńpẹ́ ayé, torí pé bí Yorùbá lẹ́kọ̀ọ́, tó bá súnmọ́ bàbá yìí, yóò rà làákàyè fọlúwẹ̀. Ètí fi ń sàwọn aláàárẹ̀ báyìí, tó bá jẹ́ pé báwọn èèyàn ṣe ń sọ tí wọ́n ń pariwo gan pé ṣé bàbá yìí ń fi wọ́n pa owó ni, torí àwọn tó yẹ kó discharge, kó discharge àwọn tí wọ́n bá bá ní bàbá ṣe ń dé sí lọ́mọ gbé wọn jáde sí òní wo èrè tó jẹ́ lórí wọn, àbúrò tí wọ́n tí ó tó rí lórí wọn. Ẹni bá jẹ́ lákọ̀ọ́kọ́ gbé jáde, ọ̀yànjú tiẹ̀ kọ́ mọ́ bá tiẹ̀ lọ. Ẹni jẹ́ lẹ́ẹ̀kejì ó gbé jáde kó yọ kọ́ ẹjú tí wọ́n bá tiẹ̀ lọ, wá tó wọn jọ. Òmí ẹ̀ wá dé lẹ́yìn, ètò dé lẹ́yìn lọ́mọ gbé jáde tó tiẹ̀ wá tọ̀nà bẹ́yẹn. Tàbá ní ká wá lajúlẹ̀ ká máa wọ́n jẹ́rìí pé tó jẹ́ lómi ó dùn ni pé àwọn pastors tó jẹ́ olórí alálùbáríkà, àwọn gangan ò fi bàbá yìí lọ́rùn lẹ̀, wọn ò fi bàbá yìí lọ́rùn lẹ̀. Ẹ jẹ́ kí n gbé wa débẹ̀ ká ohun tí ń lọ.
Tó ń bẹ̀ tó tún wá ń ṣègbéraga sí, kò ní gbàtútúbà rẹ̀. Tó bá gbà nítorí ìsọnù ayé, kò ní gbà á láàrin òun àtọ́lọ́. Tá a bá ní ká forí jìnrìn ni. Kí ni ẹ̀kọ́ tí ń bẹ fẹ́ ní ọ̀sẹ̀? Ó tó kà foríjì. Àkọ́kọ́ májẹ̀mú tí ń bẹ fẹ́ ní tó ṣẹ̀. Foríjì foríjì, ó ṣe wá kà foríjì. Ẹ jẹ́ àgbẹ̀ níbi tí sẹ̀rí àti gbé. Àkọ́kọ́ tí ń bẹ fẹ́ ní tó ní ìjà foríjì, ọkọ̀ gbà pé mo sì lọ.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí àáfàá wa sọ yìí. Wọ́n lẹ́ni tó bá ṣẹ̀ kó tọrọ àforíjì.
Dẹ̀ ń kó tó kan pé èèyàn tọrọ àforíjì gangan, èèyàn gbọ́dọ̀ lè sọ jáde kó sì gbà wípé òun ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ wo nírú ẹni bẹ́ẹ̀ ṣẹ̀, yóò wá sọ jáde. Irú pásítọ̀ Àgbàlá Gabriel yìí sìn yìí, yóò jáde pé òun ṣẹ̀. Ta ló ṣẹ̀? Yóò dàpọ̀ àwọn tó ṣẹ̀. Sista Mọ́rẹ́nikejì ni, Muyideen ni, gbogbo ọba yẹn, ìyá àbíjọ mara, gbogbo ẹ yóò sọ. Tó bá wá sàwọn ẹni lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ oníkálukú, ọ̀ràn wo ló dá sọ́dọ̀ oníkálukú wọn, yóò wá sọ wípé tó ń ṣe fún lágbájá ni o, ìyá àbíjọ mara ilé tó ń ṣe fún nìyí o, ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ nìyí o, Mr Muyideen, ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ nìyí o, ìyàwó Mr Muyideen, ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ nìyí o, Sista Mọ́rẹ́nikejì, ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ nìyí o. Àwọn míì náà tó ń jáde, irú ọmọ tó fún lóyún tó bíbejì yẹn náà, ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ nìyí o. Gbogbo àwọn èyí, gbogbo àwọn tó ń jáde náà pọ̀ bá wọn sùn. Ẹlòmíì ló fóun lówó, ẹlòmíì ní kò fóun lówó. Àlẹ́jẹ́ lè bá a ṣe gbọ́ gbogbo ẹ̀, òun ó ti mọ tí ń jó títọ́, tí ń jó òdodo nu ara rẹ̀. Tí wọ́n wá jáde, gbogbo àwọn ẹni yìí yóò ti mọ̀ wọ́n kúrá kò nídìí kọ́kọ́ nùwé bó ní ń dáwọn ọ̀ràn yẹn. Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, ṣe bó ní ń ṣe báwọn yẹn ṣe ń ròyìn, àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, yóò dábọ́, yóò sì kọ́ nùwé náà ni, yóò máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan èjì, yóò máa pè wọ́n ẹ̀ṣẹ̀ tó ṣe òǹkálukú, yóò kọ́ sídìí òǹkálukú, yóò máa sọ jáde. Lẹ́yìn ìgbà bá wá sọ jáde tán, ṣe mọ̀ pé ó ti kọ́kọ́ gbà pé òun ṣẹ̀. Irú àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe òǹkálukú, irú ọmọ 23 years tí àlẹ́jẹ́ lè tà ń gbọ́ pọ́ bá sùn pé bíbejì yẹn sì báyìí pé tọ̀ ìtọ́ bá wá sí ọ̀dọ̀ òun nìyí o, olóhùn fẹ́ ra irinṣẹ́ catering ni, ṣùgbọ́n òun lo àǹfààní yẹn, opportunity yẹn, gbà tó di pé tó di ẹsẹ̀ ògbèjì tí ọmọ yìí sì ń wá owó by all means, òun lọ gbàlùmọ̀ kọ́rọ́ yìí fún òun, ó fún lówó, òun ràn lọ́wọ́ ló fi tẹ́dílẹ̀ fóun, yóò sọ gbogbo àwọn nǹkan yìí tí ó sọ jáde. Irú obìnrin kan tó sì jáde tó ní lóòótọ́ lóòótọ́ wọ́n gbọ́dọ̀ parọ́, ọ bóun sùn lóòótọ́, ṣùgbọ́n àdéhùn tó sọ fóun ní pọ́n fóun lówó lálá, wàsó ló fóun 50,000, táwọn èèyàn tó fi ń kẹnu bòyí ń pé ìwọ rí wàsó gbọ́ tó ń pariwo. Ọ̀pọ̀ èèyàn ló jáde ló kó bá sùn fún tí a ń pariwo kọ́ bá wọn sùn, ọba wọn sùn, àlẹ́jẹ́ lè bí kálukú ṣe ń sọ, tí ò fún wọn kọ́bọ̀, tí ò sì fún wọn ládéhùn kankan mọ́. Ẹwà rí yẹn, ìwọ tó wá rí wàsó, ó tó ń pariwo síta, ọyá sẹnu kẹ́mi ni. Gbogbo àwọn ẹni yóò sọ wọ́n jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú ká gbọ́n tí àfọ́bá wa sọ.
Kọ́kọ́kọ́ mú kò tí ì kan ọkọ̀ tó ṣe, kọ́kọ́kọ́ gbà pé mo ṣe. Kọ́ wá fi ìdí ẹ̀ṣẹ̀ yẹn múlẹ̀ pé mo ṣẹ̀ ọ́, ìtí mo sì ṣe rí. Ẹlẹ́ẹ̀kejì.
والندم المعفو عنه.
Tọ́wọ́ bá yín pé mo ṣẹ̀ yẹn, má bínú. Ẹ máa wá rí nínú ìṣesí rẹ̀ pé ń kábàámọ̀ ó ṣẹ̀ ọ́. Ṣeé ṣe pé ń sọ pé má bínú, mo ṣẹ̀ ẹ́, ó tó wá máa sọ pé ọ̀rọ̀ àbọ̀ ìfarabalẹ̀ ní kò sí ìfẹ́ lọ́la. Ẹni bá foríjì ìbùkátà ọmọ ìbùkún ẹ̀ káàtó rẹ̀, ọmọ tí ọba yé, tí ọba mẹ̀sẹ̀ rẹ̀ lẹ́sẹ̀, kò yẹ kó má pẹ́ lórí ìkúnlẹ̀. Torí pé Yorùbá sọ pé tọmọdé bá ti mọ ẹsẹ̀ lẹ́sẹ̀ nínú ọ̀yẹ́ kó pẹ́ lórí ìkúnlẹ̀, èwo ń tẹni tí ó mẹ̀sẹ̀ náà tó fẹ́ gbé gẹ̀ẹ́sì rọ̀ yìí. Yóò kábàámọ̀ lórí tó ṣeun ni. Sọ
لا يبرر الخطأ
kò sí.
Ẹ ti gbọ́n tá a bá ń sọ bẹ́ẹ̀ sí báyìí. So pásọ Àgbàlá Gabriel yìí sì kò mọ̀ pé òun ṣẹ̀, ọdẹ mọ̀, ó ń díbọ́n, ó wá ń fakọ́ gbé, ó ń fi kálá gbé. Ó yẹ kó jáde, kó túbá, kó kúnlẹ̀, kó sunkún, omi bọ́ lójú méjèèjì ẹ̀ báyìí, káwọn èèyàn orí kọ́ máa wú pé yes, òun ṣẹ̀ṣẹ̀ gbé. Then pásítọ̀ tó lòun jẹ́ gangan, gbogbo ìlànà tó igbó ìrìn àjò tó rìn yìí, ìjọba sẹ̀yẹ mu, sọ́bálànà yẹn mu. Ṣùgbọ́n nípa kó tọrọ àforíjì, kó túbá yìí, ẹ rí wípé yóò tún tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe nínú ayé ẹ̀. Làá fi ń pariwo. Màá gbé pásọ̀ kan fún wa ń ṣe o, kọ́mọ́dàbẹ́ nípa fa mùsùlùmí nìkan ní sọ̀rọ̀. Màá gbé pásọ̀ kan wá, olóògùn á kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Gbogbo táfi ń gbà wọn ilé jáde ni pé torí àwọn ọ̀dọ́, àwọn tó jìn sí kòtò ti jìn sí kòtò. Tó bá wù kó túbá, yọ bẹ́sẹ̀ ńbẹ̀. Tó bá wù kó má túbá, ó máa bẹ́sẹ̀ ńbẹ̀, kò túbọ̀ tó fẹ́ dá sí i. Torí àwọn tí ń jáde tí ń jáde sí òníye tó kálukú ń sọ tẹtẹtẹnu ara rẹ̀, tó ní kálukú ń sọ ìmọ̀ tó hàn lẹ́jẹ́ lè bó ti ń kálukú sí tẹ́ ń sọ jáde. Ẹ̀wà rí yẹn.
Ní láàrin àwọn ẹrú sí Ọlọ́run, káwá ọ̀sẹ́ nìkan tó Tó tọ́ kọjá àṣìṣe, èèyàn máa ṣìṣe, àmọ́ èèyàn gbọdọ̀ jẹ́ni tí ń fàṣìṣe sayọ̀.
قال النبي صلى الله عليه وسلم.
Ànábì dá sọ̀rọ̀ tí ń sọ ọ̀rọ̀ orí mi kọ́.
الندم توبة.
Ànábì ní ànádàmú ta ò bá tún kẹ́ ẹ tó forí jiyàn ẹ̀kọ́ ikọ́ kábàámọ̀ ẹ̀sẹ̀ tó ṣe.
والاعتراف بالذنب.
Ẹgbọ́rọ̀ tá a fa ṣẹgbẹ́ wá sí àfa o, kó tó di pé gbogbo ayé, kó tó di pé gbogbo àwọn aláàárẹ̀, kó tó di pé àwọn tó gba àwọn tó bá oore wá sọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, tí Pásítọ̀ Àgbàlá Gabriel hàn lè mọ̀ yìí, ó gbọ́dọ̀ gbéra ẹ̀ jáde gàbádáyà, kó fi ẹ̀mí kóun sẹ̀, kó fi hàn, kó mi bọ́ lójú ẹ̀, kó kúnlẹ̀, kó sunkún, kó wu sọ́lọ́run lọ́rùn pé yes, òun sí àwọn èèyàn yìí kú túbá. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, àwọn tọ́sẹ̀ yìí pọ̀, orí òǹkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni ńlá wá fi ń pariwo orí mi ń bẹ́ ń sìn yìí. Kọ́lá bẹ́ẹ̀ bá tọrọ àforíjì gan, ìyàrá ń pé ó sì jẹ yín káwá yìí pé ẹni tọ́sẹ̀ yẹn kò tọrọ àforíjì rárá, ẹni pọ̀pọ̀lọpọ̀ ìyà ló máa jẹ́. Ṣùgbọ́n tó bá tọrọ àforíjì, ó tún ó ṣe fewé mọ́. Àkọ́kọ́ ni pé ó kọ́ àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́ rere. Gbogbo àwọn tọ́jú ọmọ lẹ́yìn rẹ̀ tí ń tẹ̀lé ẹ̀rí pé ọ̀dọ́ pọ̀ lẹ́yìn rẹ̀, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ rere. Torí ń sìn bó ṣe mágídí yẹn sìn, àwọn olóògùn mẹ́sìn mágídí fún gbogbo nǹkan nìyẹn. Díàbọ̀ tí wọn náà bá ṣẹ̀, àbí tí wọn bá rẹni tó bá ṣẹ̀, wọ́n ní kó má túbá, kò sí nǹkan kan, kò sí tí wọ́n fi ṣe. Mẹ́wàá dẹ̀ lè ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Làwọn fi ń pariwo fún wípé kó rin ọ̀nà tí foundation rẹ̀ ò fi ní ṣubú, kó rin ọ̀nà tí iṣẹ́ Ọlọ́run tó lòún gbé dání, but yóò sì lọ fẹ́ kọ́ rẹ̀. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i, yóò lọ fẹ́ kọ́ ní òfin ní wọ ní òfin ní lùfin ní ló mú mi pariwo fún, because agídí tó mú tó fagídí ṣe lọ yẹn, if care is not taken, bàbá yìí máa bọ́ sọ pé ń pèrò kọ́ bá, torí wípé etí tó lòún gbé dání, tó lòún ṣe yẹn, foundation yẹn jí o tó lòún ṣe yẹn, ní tó dìrọ̀ máa pọ̀ gan-an, kọ́ mọ́ lọ lùfin. Kó súnmọ́ àwọn tó ti ń ṣe, tán ti nírìírí ń pa ẹ̀, tán ti nímọ̀ ń pa ẹ̀, kó lọ fẹ́kọ̀ọ́ rẹ̀, kó mọ iṣẹ́ yìí lámọ̀dájú dáadáa, kó mọ bí ó sì máa gbẹ́sẹ̀, kó mọ kẹsẹ̀ bọ́nú ara wọn. Ẹ wà rí yẹn, ẹ wá jẹ́ kí n gbé pásítọ̀ wá kó bá Pásítọ̀ Àgbàlá Gabriel sọ̀rọ̀. Bóyá gbogbo tí mò ń sọ yìí náà, bóyá tí mò ń sọ yìí nítumọ̀ tàbí kò nítumọ̀, ṣùgbọ́n táwa fi ń gbé jáde fún ẹ, táwa fi ń gbé jáde fún aráyé ni pé káwọn ọ̀dọ́ lè kẹ́kọ̀ọ́, ká má mú wà bàbá yìí, ká má mú wà Pásítọ̀ Àgbàlá Gabriel o. O kò parun nìyẹn o, torí pásítọ̀ tó ṣẹ̀ tí ọgbà pòun ṣẹ̀ tó dúró wá lé, ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ àwọn ọmọ ìjọ? Ẹ̀kọ́ wo, ẹ̀kọ́ rere wo ló fẹ́ kọ́ àwọn ọ̀dọ́? Ẹ wàá rí yẹn.
Ojúmọ́ àlàáfíà Ọlọ́run kò ní. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ àlàáfíà Ọlọ́run kò ní dágbére fún wa láṣẹ ọba tó dá ayé àti ọ̀run. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Àgbàlá. Ìdí tí mo dẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ yìí ni pé mo ti jáde nígbà kan rí láti against àwọn tó ń sọ̀rọ̀ sí Àgbàlá, which is normal nígbà yẹn, because ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ ní àkókò lèèyàn máa sọ̀rọ̀ lé lórí. Mi ò dẹ̀ ń ṣe ẹni tó ń jáde gbogbogbogbogbogbogbò bẹ́yẹn. Ìdí tí mo fi jáde eléyìí jẹ́ tásì jẹ́ nìkan ló yẹ kí n ti sọ, but mo kàn rí pé mi ò ní chance, but mo wá sáré rí chance kékeré kan pé kí n sáré fi give out message yẹn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ àwa ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, àti òpè tó rò pé òun nímọ̀, àti agọ̀ tó rò pé òun gbọ́n, àti aláìlóye tó rò pé òun tọ́ sí ẹni tí ó yẹ kó máa béèrè òye lọ́wọ́ ẹ̀, àwa yẹn gangan la máa jẹ́ kí ẹni tí ò ṣe dáadáa kó wá padà di ọba nínú àìdáa. Tí n bá máa sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín, Àgbàlá Gabriel, ah, àkọ́kọ́, ó disappoint mi big time. Ìdí tó fi disappoint mi leléyìí. Ṣe rí ìbákọ̀rọ̀ra dákẹ́ jẹ́ kó kọ̀ rọra sọ̀rọ̀. Ṣe rí gbogbo ohun tó ń wí yẹn, gbogbo ohun tí Àgbàlá padà jáde tó wá wí yẹn, because àjùra wa lọ nínú iṣẹ́ ìránṣẹ́. Tí n bá lọ tó wá wí àbí tẹ́ ẹ wá wí, mo believe pé a sì fẹ́ ń pọ́nra wa lé. Tẹ́ ẹ wá wí yẹn, gbogbo láti òkè délẹ̀, padà lọ wo fídíò tó ṣe yẹn, padà lọ wo ọ̀rọ̀ tó sọ fún ẹ.
Kó wá set ring light àbí kó gbé sórí table ẹ lọ́fíìsì báyìí, kó wá máa wo gbogbo ohun tó ń wí pátá láti òkè délẹ̀, láti òkè tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó fẹ́ parí ẹ̀. Àgbàlá, kò sí ọ̀rọ̀ rí kan tó jáde ńbẹ̀. Gbogbo ohun tó sọ pátá, tó wáyé pé in the court of law or láàárín àwọn ọ̀jọ̀gbọ́n, gbogbo ohun tó sọ ti mú ayé ẹ pátápátá tí tó máa ṣòro fún ọ̀tá ẹ láti bọ́ ńbẹ̀. Ẹ jẹ́ kí n lu ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Mo fẹ́ béèrè question mẹ́ta kan. Tó bá jẹ́ pé ọmọ ẹ àbí ìyá ẹ àbí ìyàwó ẹ ni wọ́n gbé dìgbàdìgbà, tí wọ́n gbé lọ sí church kan, àbí tí wọ́n gbé lọ sí NGO kan, àbí tí wọ́n gbé lọ sí foundation kan, tí wọ́n wá sọ pé spinal, do you know what they call spinal problem ṣá? Wọ́n sọ pé ó ní spinal problem, wọ́n fẹ́ ṣe surgery fún, àbí any other thing tó rọ̀ mọ́ pé láàárín ikú àti ìyè, tí wọ́n wá gbé débẹ̀ yẹn, tí wọ́n wá máa fi owó tí ò tí ì pé. Irú iṣẹ́ Olúwa wo ni? Ibo ló ti learn? Ibo ló ti kẹ́kọ̀ọ́? Ibo ló ti kẹ́kọ̀ọ́ pé nígbà tí wọ́n ń pariwo fún aláìsàn lọ́wọ́, jẹ́ kó lè jẹ́yàn? Ibo ló ti kẹ́kọ̀ọ́ tiẹ̀ pé nínú owó tí ò tí ì pé, nínú ohun tí ò tí ì bọ́ sójú ẹ̀, kí wọ́n wá máa ṣe kí ni, kí wọ́n fi máa dáná fún àwọn kan? Gbogbo ẹ jáde ń jọ sí tó ní kí Governor Ṣèyí Mákindé kó gbà ẹ kó ṣe bá wá ní pé mi ò dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ mọ́ tó bá ń sọ, you disgrace every one of us. Àti bá ẹ sọ̀rọ̀ gbogbo eléyìí táwọn èèyàn sọ ẹ ló ṣe ń bọ̀ bẹ́ẹ̀ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Àìdá ò lórúkọ méjì tó ń jẹ́ àìdá ló ṣe yẹn. In fact, you still need to learn. You still, bóyá ìgbà àkókò tó yẹ kó kẹ́kọ̀ọ́ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ ló jáde ní ọ̀rọ̀, bóyá àkókò tó yẹ kó ṣe kí ni, kó o dúró lábẹ́ NGO kan kó kẹ́kọ̀ọ́, because I don't think you have learned anything under NGO kankan. Ó kàn bọ́.
Ẹ jẹ́ má bínú, bàbá wa. Ẹ rí i pé ọ̀rọ̀ tí mo ń sọ bọ̀, mo sọ pé àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn, àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, á kẹ́kọ̀ọ́ ńbẹ̀ gan, á kẹ́kọ̀ọ́ ńbẹ̀ gan. Tá a bá subscribe, táwa tá a bá ti subscribe, yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí main channel. Àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ wò wọ́n lọ lẹ́yọ̀ kejì, ẹyọ̀ kejì, ẹ wò wọ́n lọ sẹ́yìn gbà. Ẹ rí i pé akẹ́kọ̀ọ́ mi àwọn fídíò yìí, ọpọlọ kún bẹ̀ rẹpẹtẹ, làákàyè kún bẹ̀ rẹpẹtẹ rẹpẹtẹ, ìmọ̀ kún bẹ̀. Àwọn ọmọ ò lè máa worú fídíò yẹn kan mọ́ lẹ́kọ̀ọ́, wọn gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ni. Tágbàlagbà bá wọ ọmọ akẹ́kọ̀ọ́, tọmọdé bá wọ ọmọ akẹ́kọ̀ọ́, tọkùnrin bá wọ, tóbi bá wọ ọmọ akẹ́kọ̀ọ́. Ẹ rí i pé mo tẹnumọ́ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ó gbọ́dọ̀ lọ fún ìdánilẹ́kọ̀ọ́ tó tọ́, tó péye, tó yè kóró. Bàbá yìí ò lẹ́kọ̀ọ́ lórí gbogbo ohun tó ń ṣe, kò lẹ́kọ̀ọ́ lórí gbogbo ohun tó ń ṣe. Àwọn èèyàn dẹ̀ tó ń sọ pàápàá jùlọ wípé kò lọ léèwé, pé tíntín báyìí ló lọ, but ó lọ léèwé pọ̀ yẹn, kò lọ léèwé púpọ̀ yẹn, kékeré nìyẹn. Sòfà tó ń sòyìnbó, tó gbóyìnbó, yes, ó gbóyìnbó, ń sòyìnbó. Tó bá lọ fún àwọn courses yìí, tó súnmọ́ àwọn tó ń ṣe, kó rìn súnmọ́ àwọn tó ń ṣe NGO, tó ń ṣe foundation, àwọn tó ti ní church, àwọn pásítọ̀ náírà, kó súnmọ́ ẹgbẹ́ bàbá yìí, kó súnmọ́ wọn. Àwọn gbà nímọ̀ràn bó ti yẹ kó rìn pẹ̀lú àìkàwé rẹ̀ tó bẹ̀rẹ̀ náà, yóò lè fọpọlọ gbé, kò dẹ̀ ní máa kẹsẹ̀ bẹ́sẹ̀, kò ní máa ṣìwàwù. Then pàápàá jùlọ, àwọn èèyàn máa gbà nímọ̀ràn, wọ́n máa advice ẹ̀ nípa ìfẹ́ owó, ìfẹ́ ara. Ìfẹ́ owó ń bẹ fún Pásítọ̀ Àgbàlá Gabriel, ìfẹ́ ara ń bẹ fún un. Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, wọ́n ní kò gbọ́dọ̀ róbìnrin lójú, wọ́n ní kò gbọ́dọ̀ rí obìnrin lójú. Fídíò kan bẹ́ẹ̀ sì tí máa gbé jáde fún yín nípa ọmọ ìyá àbèjì ọmọ aráyé le. Àṣírí kan tútú jáde báyìí, àṣírí kan tú jáde nípa Pásítọ̀ Àgbàlá Gabriel àti ẹ má tẹ̀tí jẹ́ kí n bẹ́ speaker. Ìṣeéṣe bóyá lẹ́yìn fídíò yìí àbí fídíò méjì lẹ́yìn rẹ̀, pẹ̀lú ògo tọ́lọ́, a máa gbé fídíò yẹn jáde. Tọ́lá àwọn àṣírí tún wà lẹ́tà tó máa gbé fún ìta pé ẹ̀kọ́ làwọn afẹ́ ká fi kọ́ àbẹ́ anybody jẹ́ àdẹ̀wójú rẹ̀ lọ́dọ̀ anybody, àdẹ̀ fi yẹn anybody, àdẹ̀ fi anybody máa pè wá pé gbà nǹkan báyìí, gbà nǹkan báyìí. No, torí yẹn kọ́ la fi ń ṣe. Káwọn ọ̀dọ́ má lọ jìn sọ́fìn, ká má lọ kó sínú kànga ayé, ká má lọ bọ́ sínú kànáà. Ìlà wa fi ń gbé àwọn fídíòsì yìí jáde ká máa fi kọ́gbọ́n tàwọn tó ti ṣubú nípa ìlẹ́kọ̀ọ́, nípa ìnítẹríba, nípa ìlójútì, nípa ìfẹ́ owó, nípa ìfẹ́ ara, ká máa fi tàwọn yẹn sàríkọ́gbọ́n. Àwọn tó jìn sí kòtò yìí náà kò dùn mọ́ wa o, kí wọ́n káwọn náà wọ́n náà àbáyọ fúnlé ayé ara wọn. Ẹ̀rí pé láfi takú ti Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́rùn. Ọkọ̀ olóhùn ò ní túbá, dandan ni kó túbá. Kódà ó yẹ káwọn DSS gbé arákùnrin yìí, ó yẹ kí wọ́n gbé ká fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó yẹ kí wọ́n gbé ká invite ẹ o, because ibi tí bàbá yìí ń lọ, ibi tó gbẹ́sẹ̀ lé yìí, Ọlọ́mọdé kárí ní tí ọ̀dà tí nǹkan ńlá bá lọ ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn náà, bí ó sì takú wá lé nìyẹn. Ntọ́sẹ̀lẹ̀ yìí gan sí kèsì nǹkan ńlá ni. Wọ́n gbá láàárẹ̀ tí ò lè gbé ẹsẹ̀ méjèèjì, kò lè gbọ́ méjèèjì, ọ̀rọ̀ lásán ló lè sọ, kò lè jókòó, kò lè bẹ̀rẹ̀, kò lè lóṣòó, kò lè ṣe kankan. Ó sì gbọ́ owó fún 8 million, ẹ sì gbowó yẹn wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, àgbàtẹ́fẹ́ gbàdédàjì kó tó di pé yẹn sọ jí pé àwọn gbowó yìí tán ni, kó tó di pé ọkọ̀ jáde mẹ́ẹ̀ ṣe pé bàbá yìí nídìí ẹ̀kọ́ tó péye, ó nídìí ẹ̀kọ́. Bí ó ṣe dá Mr. Muideen Àgbàlá Gabriel tó ṣe dá àdọ̀bálẹ̀ tó fún lẹ́gbàá yẹn, òun gan yẹ kí wọ́n dá àdọ̀bálẹ̀, ó yẹ kí wọ́n dá àdọ̀bálẹ̀. Ṣe bẹ́ni tó jùlọ ló lù ń jọ sí, ó yẹ kí wọ́n dá òun náà dọ̀bálẹ̀, kí wọ́n ṣàtòrí fún dì í. Gbogbo agídí wa lè tí ń ṣe yìí, kí lọ́kàn á pẹ̀lú agídí? Ó níṣẹ́ kankan lọ́wọ́, àyàn dẹ̀ ń sá tó bá ti gbáwọn èèyàn síta, ó lókòwò kan tí mo wálé kẹsẹ̀ pẹ́sẹ́ kan ló jókòó tì. Ṣọ́ọ̀ṣì yìí ń sìn yìí, ó pa kọ́bọ̀ ń bẹ̀. Foundation tó ń ṣe yìí sìn, tó o bá gbéyàn jáde sí, wọn ò dáwó fún ẹ. Àwọn èèyàn alárẹ̀ tó ń gbé jáde náà wọ́n fi ń dáwó. Òun pé kànga rẹ ti lómi lódò tẹ́lẹ̀, gbàwó lómi wá sún bẹ́ẹ̀. Kànga rẹ ti lómi nínú tẹ́lẹ̀, ìwá ẹ̀yìn kì í ṣe owó foundation lọ jẹ. Owó iṣẹ́ wo lọ wá ń ṣe? Owó kí ló ń jẹ? Ìṣe lè ṣe ẹ̀yọ̀ ló ní ìsìn, àbí lè ṣe ṣúgà, tàbí ṣe cement factory ló ní, tàbí transporter ní ẹ, haulage contractor ní ẹ, tọrọ àwọn tẹ́lá rẹpẹtẹ sí, tàbí Dangote tí ń bọ́ ṣiṣẹ́. Ó ní nǹkan kan tó ń mówó wá. Fáàrí rẹ dẹ́ pọ̀, ìgbéraga rẹ dẹ́ pọ̀, ìjọnilójú rẹ pọ̀ gan, ìjọ rẹ lójú tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ tẹ̀síwájú.
Tọ́lọ́run dẹ̀ gbà fún ẹ, but ohun tí ènìyàn ò mọ̀ dájú, ohun tí ènìyàn ò kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ dájú, a máa gbé ní ṣubú. Bóyá lo mọ̀ pé o nílò láti bẹ̀bẹ̀ fún àánú àti ìdáríjì ẹ̀ṣẹ̀ kí ìṣubú yẹn má bàa ní agbára gan.
Ṣé tí mò ń sọ ń jáná sí àbí kò jáná? Ẹni tó ṣẹ̀ ẹ rí i pé ńgbà tí Mr. Muideen yẹn, ìfẹ́ tó máa ráyé ní sí Pásítọ̀ Àgbàlá Gabriel ńgbà yẹn ni wọ́n jẹ́ kí wọ́n rí àṣìṣe tó ṣe lórí ti Mr. Muideen. Síbẹ̀síbẹ̀ náà, ọ̀gọ̀rọ̀ yẹn láṣìṣe yẹn, ọ̀gọ̀rọ̀ yẹn láṣìṣe tó ṣe sí o. Bàbá Súlè Suebebe, àṣìṣe tó ṣe sí. Àǹtí Rámọ́tà, àṣìṣe tó ṣe sí. Ìyá àbẹjọ ọmọ aráyé le pẹ̀lú ọmọ rẹ̀ gangan, àṣìṣe tó ṣe sí wọn. Gbogbo ẹ̀ ló ń fojú hàn kedere, tí ó sì tọrọ àforíjì lọ́wọ́ ẹnìkan kan nú wọn. Má torí pé wọ́n bá àánú wá sọ́dọ̀ rẹ kọ́ wá lè wá lé níbi tó ti ṣẹ̀tọ́ ẹ kó ṣe sọ́rí, ẹ má bínú, ó ti tán. Kápẹ̀rẹ̀ ẹ̀ dẹ̀ hàn lára ẹ pé àyìn tó ṣe yìí mistake ni o, wọ̀gán mọ̀ kó ṣẹ̀ṣẹ̀ gbé. Ta ló fẹ́ sọ̀rọ̀ mọ́? Ta ní bẹ tí ò lè sì wà wù? Kọ́lọ́ má jẹ́ ká sì ṣe inú ayé, kọ́lọ́ má jẹ́ ká lùfin, kọ́lọ́ má jẹ́ ká lùgbàdì ayé. Gbogbo mọ̀ tá a dẹ̀ ń gbà yìí náà ni wípé lọ fẹ́ kọ́. Mo ti tẹnu máa ń bí àwọn ọ̀pọ̀lọpọ̀ fídíò tó sẹ́yìn pé ká bá tá bá wo fọ́nrán tuntun tán, ká wò, ká tún wò, ká wo àwọn fọ́nrán tí ń bẹ lẹ́yìn. Ẹ jẹ́ káwọn ọmọ wọ́n subscribe kí wọ́n máa wò ó, káwọn alábàágbé wa, àwọn aládùúgbò wa àtàjọ wà ní ìlú kọ́ máa wo àwọn fọ́nrán wa tá à ń ṣe jáde yìí. Ẹ̀kọ́ pọ̀, àǹfààní pọ̀ mẹ́ gan, ẹ̀kọ́ wa mẹ́ta máa kọ́. Bàbá yìí nídìí kọ́ lọ kọ́kọ́ lọ fẹ́ kọ́ ti ṣe yìí o, onídìí kọ́ lọ fẹ́ kọ́ rẹ o. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, bí ó sì máa lu wàhálà ní ojoojúmọ́ náà nìyí. Ẹ rí i pé bí ṣe ń lu bọ̀, wàhálà yẹn ń ga sí ni, gbígbé yẹn ń tọ́ sí ẹ lókè. Òun ló sì mágídí yìí. Ságídí wá ṣe foundation, ságídí ṣe NGO, ṣé agídí kó ṣọ́ọ̀ṣì jọ toríṣiríṣi èèyàn wàá gbàdúrà. Foundation ṣe oríṣiríṣi aláàárẹ̀ ló ní wọ́n máa gbé wá. Àwọn tí ọ̀láàárẹ̀ náà tí wọ́n ń tọrọ owó, oríṣiríṣi ni wọ́n ń gbé bá irú orí àwọn ìlú àwọn èèyàn olùmọ̀ tí wọ́n kó wá fún ẹ. Ṣé kò iṣẹ́ tí yàn bá wá lẹ́kọ̀ọ́ lé lórí, ṣé kò ní máa ṣẹ̀sìn jojúmọ́? Àwọn ọ̀dẹ̀ fẹ́ kọ́ ọ máa ṣẹ̀sìn torí pé ọ̀ ń dọ̀tí àwọn pastors yòókù. Pásítọ̀ ló ń bá wa sọ̀rọ̀ tí ń bẹ nímọ̀ràn yìí. Ọ̀ ń dọ̀tí àwọn pastors yòókù, ò ń kọ́ bùkún bá wọn, ò ń dójú tẹ̀sìn Christianity fa, ò ń dójú ti ẹ̀sìn Christianity, ò ń dójú tì wọ́n, ò ń dójú tì àwọn Christian ẹgbẹ́ rẹ, because ọ̀pọ̀lọpọ̀ kàn mú mọ́ra ni bí làpẹ́ sí pé méjì ó pé mẹ́ta lórílẹ̀‐èdè yìí, pé táwọn bá ń yẹ̀yẹ́ rẹ, táwọn bá ń bú ẹ, yóò dàgbà táwọn fẹ̀sìn àwọn ṣe yẹ̀yẹ́, nígbà táwọn fún àwọn ẹ̀sìn míì láàyè láti máa ta sáwọn. Lọ́pọ̀lọpọ̀ fi káwọ́ gbéra tí a fi ń wù ẹ́ tọ́wọ́ alérò pé bóyá làákàyè rẹ, ọgbọ́n rẹ ló débẹ̀. Ẹ wo bàbá ohun tíátà náà tí ń gbè lẹ́yìn rẹ̀ yẹn, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí tiẹ̀ náà, ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀, àṣírí tiẹ̀ gan ti tú.
Àṣírí rẹ ti tú. Mo fi sọ pé tí a bá gbogbo ẹnikẹ́ni tí bá ń kánjú tó bó fẹ̀rẹ̀ tó fẹ́ sáàrin tàbọ̀ bẹ́ sì dẹ́ndì fídíò kan fowó ṣòfò fà fowó ṣòfò ni ká tọ̀ kẹjẹkẹjẹ àárí kọ̀ọ̀kan mẹ́ á rí ẹ̀kọ́ gidi kọ́ níbi fídíò yìí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Wọ́n gbé ọmọ wa, ó ní problem. Ok, kó o dẹ̀ gbìyànjú, owó tí ń pé lọ nínú 8 million, ẹgbàá 4 million, 850,000. Àgbàlá Gabriel, ó wá ń wí kábàkàbà, ìwọ lọ sí lọ́ọ́ sí. Mo ní à irú kí leléyìí, kí lẹ̀ ń ṣe yìí, kí ní kan kìnìún kan kò lè tó owó tí ò tí ì pé kó dẹ̀ gbà. Ó wá gba owó ẹni tó ń kú lọ, ó gba owó ẹni tó ń ṣàìsàn, ó gba owó ẹni tó ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ àṣẹ̀dá kó ló ajẹ́ kó ìlú ṣàánú mi. Ẹ wá ní kó fi ṣiṣẹ́ fún wa káwọn kan lè jẹun. And I want to tell you something. Do you think what you are doing every Sunday is right? By cooking for people pé kí wọ́n lè jẹun. Definitely, so definitely, let me say you are daft in that area. By cooking every Sunday for those tẹ́lẹ̀mí ló ń jẹ ẹ̀ ńlé tó yẹ kó jẹ, tó yẹ kẹ́lòmíì lọ struggle, tẹ́gbẹ́ ẹ̀ ń gba owó aláìsàn, òfin ń wo oúnjẹ fún wọn. Now, kí ló fẹ́ sọ fún mi tá pé ìyàwó ẹ̀ àbọ̀mọ ẹ̀ àbí ẹbí ẹ̀ kan ni wọ́n gbé wá pé òkè o kí wọ́n ṣe? I'm saying this because gbogbo ohun tí a gbọ́, gbogbo ohun tí ó wá tún ń sọ̀rọ̀ owó ẹnìkan lọ gbé owó táyà ọgbà ₦100,000 wípé kán fi sanwó ilé 30 30,000. Ojú rẹ̀ sì ni wọ́n ti fún àwọn ẹni ẹ̀. You are not serious at all. If I should tell you this, I will tell you pé in that area o ò gbọ́. Gbogbo àwọn tó wá jáde tí wọ́n ń sọ fún ẹ pé òkè òkè nìkan ẹ tó wá jáde ní Nàìjíríà, ó yẹ kóun náà ní percentage tí ó yẹ kóun náà nígbà lówó tí ò tí ì pè, percentage tí ì ṣe pé ṣe lẹ yọ wípé ẹ yọ percentage tó pé ṣe ló yọ tó fi sóúnjẹ fáwọn èèyàn nígbà tí aláàárẹ̀ wa. Ṣé dídùn inú ẹni pé bí wọ́n ṣe sùn dálẹ̀? Definitely, if you people can do that to that girl, gbogbo àwọn tó sùn yẹn náà ní ọ̀pọ̀lọpọ̀ wọn lè ń ṣerú ẹ̀ fún tó fi lè kúrò lórí àkéte àìsàn, because tí ènìyàn bá wà lórí àkéte àìsàn tí ẹ gbowó, tẹ̀ ń gbowó, tẹ̀ ń gbowó tí ò tí ì pé lówó tó yẹ kí wọ́n gan máa pariwo time to time, time to time, ẹ̀ ń gbowó oúnjẹ, ẹ̀ ń gbowó, kí lẹ̀ ń gbowó oúnjẹ fún nígbà tí 800,000 ti yọ kúrò nínú owó, tí 100,000 ti yọ kúrò nínú owó ẹni tó ń ṣà, ẹ̀ ń fi owó aláìsàn sanwó ilé ènìyàn? Ṣé òun gbèrò wípé káláìsàn kú ni, àbí o believe pé kò lè yọ, àbí o believe pé kò lè survive ẹ̀, pé eléyìí ò lè survive ẹ̀, jẹ́ ká kàn fi máa jẹ́wọ́ lọ? Now nísìn, look at, wọ́n gbé ọ̀rọ̀ ẹ lọ bá gbogbo àwọn bloggers, àwọn abẹ́rẹ́ sí sọ̀rọ̀. Blogger tí ò ṣe NGO ló wá gba 6 million fún wọn. Blogger tí ò ṣe foundation NGO ló wá gba 6 million fún wọn.
Ẹ bá bínú bàbá wa, ẹ rí wípé bẹ́ẹ̀dá kan bá dóńdó wípé òun ò lè rin ọ̀nà tó tọ́, òun ò lè rìn ọ̀nà tó yẹ, òun ò lè rìn gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run ṣe fẹ́ kó rìn, tí ń rìn fẹ́ ti Sátánì, á rí wípé Ọlọ́run tóbi lọ́ba. Àwọn tẹ́yìn ọmọ wò wípé wọn ò jámọ́ nǹkan kan yẹn, ara wọn lórí ńlá orí ńlá orí ńlá lọ́tì wá padà jáde. Ọ̀dà tí Akeem ọkọ single ọkọ single mothers tó bá dúró, tí Pásítọ̀ Àgbàlá Gabriel bá dúró, tí ẹ bá ní kápá àmọ́ méjèèjì rí, tí ẹ bá ní kó dìbò fáwọn méjèèjì pé ta ni kó jẹ president, Pásítọ̀ Àgbàlá Gabriel gbogbo yóò dìbò fún. Ẹ wo orun tí Akeem ọkọ single mother tó ṣe sórí dread, kì í pé mo fi ń condemn wọn o. Ẹ wà á rí yẹn sí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ máa ń complain, wọ́n ń complain lórí irun yẹn bọ́. Ẹ wo ẹni tó gbérù irun yẹn sórí, ẹ wo ìmúra rẹ̀, ẹ wá wo iṣẹ́ tó ṣe nígbà tó jẹ́ pé pásítọ̀ gbogbo àgbáyé ni. Ẹ wo iṣẹ́ ìyanu tó ṣe fún Sister Mọ́rẹ́níkejì, òun ló bẹ̀rẹ̀ rẹ̀. Ìgbà tágbára rẹ̀ ọ̀ka, kọ́mọ́ da ọmọ yẹn láàmú, àṣìṣe yẹn láàmú, kọ́mọ́ fásìkò rẹ̀ ṣòfò, kọ́mọ́ kúrú ẹ̀mí rẹ̀ ló fi tì í sí pásítọ̀ Àgbàlá Gabriel kó tún ju òun lọ. Òun nígbàgbọ́ pé ó lè rí owó yẹn pé ń bẹ̀ yẹn, tí ó bá dẹ̀ rí pé tó bá tó rí mbẹ̀ náà, kó tó tì síbòmíì, bí ó ṣe tì í kánù tí ó fi rówó yẹn wá tó di pé wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ wá wo títọ́ Àgbàlá Gabriel fi pa ẹni táwọn ń wò pé pásítọ̀ ni, èèyàn Ọlọ́run ni, ẹni àmì òróró ni. Ẹ̀yẹn wá wò gbèsè tó gbé. Ṣé ìgbésẹ̀ tó gbé yẹn sọ wá jọ ẹni àmì òróró, sọ́jọ́ tìtẹ̀yìn Ọlọ́run?
Ẹ wàá rí yẹn sìn Akeem ọkọ single mother ń sìn báyìí, kò ń ṣe pásítọ̀ ní bẹ́ẹ̀ mi ṣe ń wò, kò ń sáfà mùsùlùmí. Tí ẹ bá tiẹ̀ ti rírun orí rẹ̀, yẹn mọ̀ pé kì í ṣe pásítọ̀, kì í sáfà mùsùlùmí. Ẹ wá wo iṣẹ́ ìyanu tó jáde látọwọ́ rẹ̀. Nísìnyí ẹ bá ń sọ̀rọ̀ láti wọ́n lè pé à irú Akeem sọkọ sí wa pa single mother ń sìn, wọ́n lè má kà sí, wọ́n lè má kà kún pé ẹ bóyá tọ́gì bóyá kankan nípò. Ẹ wo iṣẹ́ rere tó ṣe, iṣẹ́ tó kálukú bá ń ṣe lọ́lọ́wọ́ ó fi sẹ̀san fún un. Eléyìí ò sínú pé mo jẹ́ pásọ̀, pásọ̀ ni mí, pásọ̀ ni mí. Ìwà tó ìwà pásọ̀ sì sí lọ́wọ́ rẹ, ìwà Ọlọ́run ò sí lọ́wọ́ ẹ. Ìṣesí Ọlọ́run tọ́lọ́ tí yàn fi mọ̀ wípé ẹni yìí èèyàn tọlọ́run ni kò sí lọ́wọ́ ẹ. Ẹ wá wo ẹni téèyàn wá ń wò pé blogger, blogger ni, blogger ni. Ẹ wá wo iṣẹ́ ìyanu tó ṣe, ọ padà lówó yẹn pé mbẹ́ bá ṣe ń gbà lẹ́jẹ́ lè orí ju yẹn lọ. Bàbá, owó yẹn pé mo ti gbé fídíò rẹ̀ jáde sẹ́yìn, ó ti bá a rí 13 million, pé ó wá ló tún kù 2 million pé after the surgery tí wọ́n máa fi ṣe ìtọ́jú ara fún, yóò rògùn ni, yóò rà wá ni, yóò rẹ̀yìn ni, tí wọ́n máa lò títí tí ó fi lè dìde sókè, tí ó fi lè rìn gáraga. So 2 million yẹn lẹ́ ń wá pẹ̀lú ògbọ́n náà, wọ́n ti rí i torí tó bí ọjọ́ 5, ọjọ́ 6 sì tẹ́ pé a ti gbé fídíò yẹn jáde, wọ́n á ti rówó yẹn. Ẹ wo bẹ́ẹ̀ yẹn, ẹni tá a wá fojú sí pé èèyàn Ọlọ́run ni, èèyàn Ọlọ́run ni, ẹ wá wo ọ̀nà ẹ̀bùrú tí ń gbà yọ bí gbòkété bá ń ṣẹ́yọ nù o. Ẹ wo ọ̀nà ẹ̀bùrú tí ń gbà yọ sáwọn aláàárẹ̀ yí, wọ́n á rán àwọn èèyàn láti wí pé korúkọ rẹ̀ ọmọ máa jáde bí receipt, ṣùgbọ́n Ọlọ́run mú un, Ọlọ́run mú un bí ẹyọ kan o. Èyí tó lọ sọ́dọ̀ pásítọ̀ Àgbàlá Táíwò tó ní òun fẹ́ náwó mẹ́, òun fẹ́ náwó mẹ́, tó ní kó send 600,000 mélòó ní kọ́kọ́ yá òun. Ẹ̀rí pé Ọlọ́run fi tó àṣírí rẹ̀. Tápẹ́ receipt yẹn ọ̀bá sí náà ni wọ́n deny rẹ̀, wọ́n lè deny rẹ̀. Ẹ wo àárín yẹn, ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ, bàbá.
Which I still believe pé wọ́n ṣì ń contribute, wọ́n ṣì ń ṣe lọ, gbogbo ẹ̀ ṣì ń lọ, is a disgrace to your foundation, disgrace to your church and disgrace to you personally, called yourself a man of God.
Kò sí rọ́ńbẹ́.
Kò sẹ́ni tí ò ní àbàwọ́n. Àbàwọ́n tiẹ̀ yìí kì í ṣe àbàwọ́n téèyàn fara yí tó ń jáde, because if any pastor should come out, any pastor tó bá jáde tó sọ pé ohun tó ṣe dáa, definitely orí pastor yẹn ò pé, orí pastor yẹn ò pé.
Ó lágbára.
Bóyá ogun ti attack orí pastor yẹn.
Nice, ó tọrọ lẹ sọ, ó tọrọ lẹ sọ. Ẹ wo bàbá Alébíoṣù tó wá sọ́dọ̀ pásítọ̀ Àgbàlá Gabriel, tí pásítọ̀ Àgbàlá Gabriel pé òun fẹ́ rí, òun fẹ́ rí, torí pé ó ti ràn lọ́wọ́ sẹ́yìn. Ẹ rí i pé bàbá yẹn náà jáde tó ń sọ kótókòtó nú ayé. Then ẹ wo màmá twins mother tó ran obìnrin tí pásítọ̀ Àgbàlá Gabriel tó fún lóyún, ọmọ 23 years tó fún lóyún yẹn. Màmá yẹn ṣe ribiribi nú ayé ọmọ yẹn láti ìgbà tó ti wà lọ síbẹ̀ tó ti lọ pè é pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ kan tó lóun lè dárúkọ wọn. Ṣebí ni bàbá Alébíoṣù jáde ní yàkàyàkà ẹ́, ní bàbá Alébíoṣù jáde àtọ̀rọ̀bárà tó jáde, ẹni tó ṣe iṣẹ́ ìyanu, tó ṣe iṣẹ́ rere, tí wọ́n bá gba owó jọ, tí wọ́n ṣètò, tí wọ́n ra aṣọ sọ́mọ pásítọ̀ Àgbàlá Gabriel lọ́rùn, ó ní bàbá Alébíoṣù àtọ̀rọ̀bárà tó jẹ́ pé wọn mọ̀jú kó tọrọ bárà lọ ńlọ́wọ́ á jáde tí ń bú mọ̀mọ́ yẹn. Sẹ́gbẹ́ bàbá Alébíoṣù yẹn gan, òun náà nídìí kọ́kọ́ lẹ́tì abẹ́rẹ́, ó nídìí kọ́ gba abẹ́rẹ́. Tó jẹ́ pé pásítọ̀ ni pásítọ̀ Àgbàlá Gabriel náà tó pé olóhùn gbọ́ pé ó ti di pásítọ̀. Ṣe rí i pé ìkan ògbé kan ni wọ́n, irú kan òrù kan plẹ́ẹ̀tì sì ń bọ̀ lórí tiẹ̀ náà, torí pé àṣírí rẹ̀ ti tú. Ní tí wọ́n ṣe fún Sister Mọ́rẹ́níkejì yẹn tí pásítọ̀ Àgbàlá Gabriel ṣe fún, wọ́n ti ṣe fún bàbá Alébíoṣù náà. Ara sì rẹ̀ bí fídíò yìí, wọ́n ti ṣe fún bàbá Alébíoṣù níbi ọdún mélòó sẹ́yìn. Òun náà ti lọ sí NGO kan gbọ́dọ̀ pásọ̀ kan ni tí wọ́n ti bá gbowó jọ, tóun náà faraya ń gbà yẹn, tí wọ́n lọ pariwo àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, tí wọ́n á ṣe fẹ́lòmíì nísìn tẹ́pọ̀ ńlọ́wọ́ á dúró wípé ní tí pásọ̀ Àgbàlá Gabriel ṣe dáa, torí pé gbígbè sẹ́yìn pásọ̀ Àgbàlá Gabriel ti ń gbè sẹ́yìn yẹn wíṣì pé ní tó ṣe fún Muyideen, ní tó ṣe fún bàbá Súlè tí ó bèbè, ní tó ṣe fún Yàbẹ̀jọ ọmọ aráyé le, ní tó ṣe fún Sister Mọ́rẹ́níkejì, ní tó ṣe fún ọmọ tó fún lóyún tó bíbejì fún yẹn, ní tó ṣe fáwọn tí wọ́n ní ń bá wọn sùn, bá wọn sùn káàkiri, madam kan náà tó lọ́ bọ́ òun sùn kó wò lè rè mọ́ àlẹ́jẹ́ lè tí bàbá bàbá yẹn ń sọ ipò ìtọ́dún 2, ọdún 3, wíṣì pé etí pásítọ̀ Àgbàlá Gabriel ń ṣe yẹn, bàbá Alébíoṣù fọwọ́ sí pé tó ṣe dáa.
Tó fẹ́ túmọ̀ sí nìyẹn lójú tèmi. Tó tí ó bá fọwọ́ sí ni pásítọ̀ ni wọ́n pè ẹ́, ó dẹ̀ tún jẹ́ lórí orí ìtàgé. Ẹ̀yin lẹ́ẹ̀dẹ̀ ń ṣe àwọn eré àgbéléwò tí ń kọ́ wa lọ́gbọ́n. Gbogbo àwọn rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ń ṣẹlẹ̀ yìí sí, ẹ̀yin lẹ́ẹ̀ fi ń ṣeré jáde pé ọ̀nà àbáyọ fún un nìyí. Ìwà wo la lè máa wù tí gbogbo àwọn ìwà dédé yóò ní máa wáyé? Gẹ́gẹ́ bí pásítọ̀, ìwà rẹ̀ gbọ́dọ̀ mọ́. Pásítọ̀ tí ìwà rẹ̀ ò bá mọ́, wọ́n ṣẹ̀sìn gbẹ̀yìn ayé wọn ni. Ẹ̀yin lẹ́ẹ̀ fi ń ṣeré jáde. Ajé kínní yìí gangan, ẹ̀yin ní sì ń mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ tún wòye igi èyí táwù ẹ tó parẹ́ tó kàn bí lẹ́njọ́ mẹ́ta yìí, ẹ nípa ti ṣe fídíò lẹ́yìn rẹ̀. Ẹni àfi sọ pé tá a bá wo fúnra tuntun tán, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ká tó padà sẹ́yìn, ká lọ wọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, àmọ́ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Ọlọ́run má jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa kẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ náà láì fi kẹ́kọ̀ọ́ o. Ẹni tí ó bá sì ti lè wo ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó fi kọ́gbọ́n, yóò padà fọ̀rọ̀ ara rẹ̀ kẹ́kọ̀ọ́ tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀ làwọn fi ń pariwo. Bàbá Adébíoṣù yẹn náà, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí rẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀ o, nítorí wípé ìtòhun ọ̀gbà tí wọ́n ní kọ́ gbà ń jọ́sí àlẹ́jẹ́ lè ní fi ń lọ Sister Mọ́rẹ́níkejì pé kọ́ gbà àtàwọn yòókù tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Then you are giving yourself problem. Gbogbo àwọn tó ń release owó fún ẹ tó ṣe pé ìfẹ́ ni wọ́n fún ẹ, tí wọ́n bá dẹ̀ bá ẹ sòótọ́ ọ̀rọ̀, I tell you, you will have problem. It's better you leave NGO and face your church, or you first leave your church and face your NGO, because méjèèjì tó papọ̀ yìí, méjèèjì tó papọ̀ yìí, I have never seen where mi ibi tí mo lè sọ mi ò rí ẹ níbi pé okay o, you have been moving, you have been, I mean, báwo ló ṣe lè put ẹ pé o ti ń pull ministry work síwájú díẹ̀ eléyìí tó wọlé o. Eléyìí ló kọ̀ dàbẹ́ ni pé kò believe pé bóyá pé I'm a man of God. I will tell you the truth. Eléyìí ló yẹ kó believe pé I'm a man of God. With what you are doing, you don't put a sign of any man of God, because ọmọbìnrin tí gbogbo yín attack, tẹ́ ẹ attack, wọ́n fojú olórí gúngi. Ta ló fojú olórí gúngi nígbà tí wọ́n ń bú Àgbàlá Gabriel jọ́sí, tí wọ́n ń sọ̀rọ̀ jọ́sí? Gbogbo wa dákẹ́. Àgbàlá tí wọ́n lọ rely lórí pé àwọn olólùfẹ́ mi nífẹ̀ẹ́ mi gan. Tó o bá mọ ohun tí wọ́n ń pè ní ọ̀la, ọ̀la ju gbogbo ènìyàn lọ. Tó o bá ti ṣe èmi dáadáa, tó o bá jẹ lọ, ọ̀la ó máa lọ dúró díẹ̀ lọ́la. Kò sí fans tó lè gbà ẹ́. Jẹ́ kí wọ́n bá ẹ sọ tọ̀rọ̀ sọ́rí. Gbogbo àwọn èèyàn tó ń fẹ́ ló tó ń sọ pé Àgbàlá kìnìkan kìnìkan kìnìkan, àwọn fúnra wọn gan ló máa go against ẹ tó bá ti ń pọ̀ jù, because you have never sit down and learn. O tún wá jáde, o ṣe fídíò, ó ní o ti ga, Àgbàlá Gabriel ti ga nínú ìbàjẹ́, nínú àìdá, nígbà tí wọ́n fún yàn ló. And kì í ṣe ọmọbìnrin yìí nìkan. The second person jáde, ó ní tactics telephone yẹn. The third person jáde, tactics telephone yẹn. The fourth person jáde, tactics telephone yẹn. The fifth person jáde, tactics telephone yẹn. Bíbélì tó gbé sọ́wọ́ tèmi àti ẹjọ́ gbé tí gbogbo ẹ̀ka, ó ní lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta, ìkẹrin, ìkarùn lọ́dọ̀ tiẹ̀ yẹn, you failed already. So all you need to do, apologize, kó dẹ̀ stop gbogbo dẹ́gbẹ̀dẹ́gbẹ́. Tó o bá máa sọ pé o fẹ́ gba nínú owó tí wọ́n fún ẹ pé báyìí báyìí, àwọn kan jáde, wọ́n ní kò sáà níṣẹ́ tó ń ṣe, òun náà ló ń gbà, péèjì ẹ̀ ló fi ń gbà, kíní kan ló fi ń gbà, péèjì ẹ̀ tó fi ń gbà ṣe náà ń sọ fún èmi wípé ẹ ti di atọrọ jẹ ni ẹ. Péèjì ẹ̀ tó sọ yẹn ṣe náà sọ fún mi wípé nítorí ẹ sọ fún mi, péèjì ẹ̀ tó sọ pé ó fi péèjì ẹ̀ pẹ̀ṣẹ̀.
Gẹ́gẹ́ bí tí mò ń sọ lọ, ẹ̀ náà gbọ́rọ̀ tí bàbá wa ní Olúwa tẹ́ ń bá wa sọ yẹn sìn, tẹ́ ń bá pàṣẹ Àgbàlá Gabriel sọ. Ẹni tó lòun ṣe NGO, gbogbo àwọn tó ń ṣe NGO tèmi mọ̀, òǹkàlùkù níṣẹ́ lọ́wọ́, oníkálukú ló ń bọ́ra ẹ̀. Kò ń ṣe pé NGO yẹn náà fi ní gbẹ́kẹ̀lé. Kódà àwọn míì tẹ́ bá wá 1,000, táwọn èèyàn bá dá ₦900 fún wọn, ẹni tí ń ṣe NGO yẹn gẹ́gẹ́ yóò fi ₦10 tó kù kú, yóò kó fẹ́ nìyẹn pé mọ́ kó lọ. Àwọn tèmi mọ̀ bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Kò níṣẹ́ kankan lọ́wọ́, kò ní ọ̀nà àbáyọ kankan. Gángan tí wọ́n ní ń lù pé gángan dùn lọ́wọ́ ẹ̀ gan, wọ́n ní gángan dùn lọ́wọ́ rẹ̀ ẹ̀gán ní ẹ̀ o. Wọ́n tó bá gbá gángan, bó ti máa ń lu gángan, béèyàn bá ń loko yóò dúró yóò wòran, béèyàn ń lo odò yóò dúró yóò wòran. Kódà béèyàn bá ń dáná, bí ọba múra, ojú òjò náà lórí iná ibi tí wọ́n ní gángan dùn lọ́wọ́ ẹ̀ dé. Ń lu wọ́n ní lu yá tì lu gángan. Gángan yìí náà sìn irú ṣọ́ọ̀ṣì yẹn, kò ní auditorium kékeré tọ́ra kọ́, bó ṣe nu ṣọ́ọ̀ṣì náà ni tọ́ ọmọ kọ́ àwọn ọmọ bí ẹ ṣe ń lùlù. Ìyẹn gan owó ńláńlá ni. Ọmọ bíúdì àwọn ọmọ tó jẹ́ pé tẹ́lẹ́rẹ́ mi bá wá ti bá ń wá àwọn tí ó lùlù fún wọ́n, wà mọ rẹ́ǹtì àwọn lọ́dọ̀ rẹ̀, wọ́n mọ rẹ́ǹtì àwọn ìlù, rẹ́ǹtì gbogbo oníṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn kinní yìí ọwọ́ á dànù torí pé o ti ń rówó fà.
Ó ti ń rówó ìfà, owó tó ń ṣiṣẹ́ fún rárá. Ọkàn dúró ni ẹsọ ẹ bá rẹ nìyí lọ́wọ́, ọwọ́ ti gbé e lọ́kàn wípé wọ́n máa dáwó lọ ní kọ̀sọ́gbọ́n tí wọ́n fẹ́ dá sí. Àwọn olólùfẹ́ mi máa dáwó lọ ní ẹ mẹ́yà sí tí wọ́n ń sọ. Ẹ wà rí yẹn sí báyìí, sáwọn ènìyàn náà ti mọ lajú báyìí. Ẹ oore tí yẹn bá dẹ̀ ṣe títí ní mídùmọ̀ nínú ẹjẹ́ àgbàgbé ẹ̀. Láyìíká ilé rẹ wà wọ́n tíyà bá ń jẹ, nílùú rẹ wà wọ́n tíyà bá ń jẹ, ṣàánú fún wọn, ṣàánú fún wọn. Àwọn tó yí ẹ̀ka yẹn gangan ló yẹ kó kọ́kọ́ ṣàánú. Àwọn tó yí ẹ̀ka ló yẹ kọ́kọ́ ṣàánú fún kó tó rántí aráàta. Ṣùgbọ́n àwọn èèyàn wò ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀ o. Ẹlòmíà fẹ́ sọ sí oore kárí mi lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Oore tí ó ṣe síta ló máa parí pé òun ló ṣe fún lágbájá, òun ló ṣe fún tàmẹ̀dù, inú kálukú ń ṣe. Àwọn kan ń bẹ tí yà ń jẹnu mọ̀lẹ́bí rẹ, tó bá wà nínú owó tabua, ràn wọ́n lọ́wọ́. Kò nídìí kan sọ fẹ́ anybody. Oore tó o bá ṣe fún wọn ní ògbéra ẹ̀ jáde. Ẹni tí ò lè jẹ, tí ò lè mu lánàá, tí ò lówó tí ò fi bọ́ra rẹ̀, tó wá gbé mọ́tò tuntun jáde tí fi ń ṣiṣẹ́, tó rà á fún un kọ̀rọ̀, tó fún un ló jẹ́ mọ́ fi tún ṣe fún bí oṣù 6, tó rẹ́ǹtì ilé fún un, tó ọ̀rọ̀ oúnjẹ lẹ̀ fún un. Ṣé pè ní ọmọ àṣẹ àbí àdúrà ló máa ṣe fún ẹ? Àdúrà ló máa ṣe. Sáwọn tó ti mọ̀ ń tálákà tẹ́lẹ̀, wọn tí ní mọ̀kẹ́ nìkan lọ́nà lọ́wọ́. Wọn ò ní wọn lè má béèrè orúkọ rẹ tó kọ̀ ká gbogbo ẹni tó ń arákùnrin lọ́wọ́, ọwọ́ rẹ̀ ò ní lọlẹ̀, ọwọ́ rẹ̀ ò ní lọlẹ̀. Òkè lókè lẹ́yẹ ń fọ, òkè lókè ní ọmọ lọ. Àwọn ọmọ ṣàdúrà fún bọ́t gbogbo oore tá à ń ṣe ń ṣe oore kárí mi. Ìgbèyàn bá dúró tí ò níṣẹ́, tí ò ní kan, tíwà rẹ̀ ò sì dáa, tẹ́sí ń dáwó fún tàwa lọ́gọ̀ọ́nú ẹ̀ méjèèjì. Sáwọn tí ń dáwó lọ́gọ̀ọ́ ń sìn ni àbẹ́ni tí ó dúró tí ò níṣẹ́ kankan lọ́wọ́, tí ó sì ká láàárẹ̀ kún, tí ọ̀kà yín tẹ̀ ẹ̀yin tẹ̀ ń dáwó fún yín náà, tí ọ̀kà yín kún. Ẹ wàá rí yẹn làwa fi ń pariwo. Dandan ni kí bàbá yìí lọ fẹ́ kọ rẹ o. Dandan ni kó lọ fún ẹ̀kọ́ rẹ̀. Pásítọ̀ ẹ̀ gbọ́dọ̀ gbà fún o. Dandan ni kó lọ fẹ́ kọ́ ọ ní ẹ̀kọ́ kókó nímọ̀ rẹ̀, kó má máa kó báwọn èèyàn, kó má máa kó báwọn èèyàn. Dandan ni kó ní ẹ̀kọ́ rẹ̀, kó nímọ̀ rẹ̀.
Tó wọ́n pé iṣẹ́ ìránṣẹ́ ò pé, ìtọrọjẹ ló pé. Táwọn èèyàn bá jáde sọ̀rọ̀, wọ́n sọ pé ẹ̀fí pípé jẹ́ ló fi gbà fún fans àwọn Àgbàlá Gabriel. Lórí kí ni? Fans wo ló ní? Lórí ta ló fi ní fans? Lórí àwọn aláìsàn, lórí àwọn aláàárẹ̀, lórí àwọn tí nǹkan ń ṣe ló fi ní fans. So if anybody now come out and say àwọn fans ẹ̀ lọ fún, kọ́ wá béèrè foundation, kí nìdí táwọn fans yẹn fi nífẹ̀ẹ́, tó fi jẹ́ fans ẹ̀, tí wọ́n fi ń dáwó yẹn fún? Àwọn tó kó yẹn mọ́ra yẹn tí wọ́n níṣòro yẹn ni àwọn yẹn pity, kì í ṣe Àgbàlá ni wọ́n pity. Àgbàlá is nobody lọ́dọ̀ àwọn fans ẹ̀, lọ́dọ̀ àwọn fans ẹ̀ tí wọ́n wà òkè o. Wọ́n ṣe àwọn fans tó dìde tè tó ń lọ Àgbàlá, wọn ò mọ Àgbàlá, wọn ò mọ program wo ni Àgbàlá ń ṣe tó jẹ́ ti àdúrà, program wo ni Àgbàlá ń ṣe tó jẹ́ ti ọ̀rọ̀ ìmọ̀, program wo ni Àgbàlá ń ṣe tó jẹ́ ti ntọ́lẹ̀ mú ní kókó ju program pé àwọn aláìsàn tí gbogbo àwọn fọ́ yẹn tí wọ́n gbàgbọ́ nínú wọn, tí wọ́n káàánú wọn, tí wọ́n fi like Àgbàlá. Àgbàlá ò ní program kankan tí àwọn fans ẹ̀ lè fi máa dáwó fún bí kò ṣe wípé wọn Àgbàlá is out of this, Àgbàlá is out of this, ẹ kí wọ́n ti ń pè, Àgbàlá is out of, báwo mo ṣe fẹ́ put ẹ̀, Àgbàlá is out of it pé lọ́dọ̀ àwọn fans ẹ̀, àwọn fans Àgbàlá ò like Àgbàlá, àwọn fans Àgbàlá ò ṣe Àgbàlá, àwọn fans Àgbàlá ò nífẹ̀ẹ́ Àgbàlá, àwọn fans Àgbàlá ò kówó fàgbàlá. Àwọn fans Àgbàlá nífẹ̀ẹ́ àwọn aláìsàn, àwọn aláàárẹ̀, àwọn tó kù díẹ̀ káàtó fún Àgbàlá kó jọ ní àwọn fans nífẹ̀ẹ́ tí wọ́n fi ń kó fàgbàlá. Sọ ẹ yọ Àgbàlá kó bẹ́ẹ̀. Don't tell me Àgbàlá has a fans anywhere.
Ṣebí náà mo fẹ́ kó yé wa. Lèmi fi máa ń tẹnu mọ́ pé tẹ́ bá wo fọ́nrán tuntun tán, ẹ jẹ́ ká padà sí nǹkan tó lọ wọ àwọn tẹ̀yìn akẹ́kọ̀ọ́ ńbẹ̀ gan. Mo èmi ti lọ sí inú àwọn ṣọ́ọ̀ṣì kan rí ní Ọ̀tà. Ìwé tí bàbá yẹn gangan kọ kalẹ̀ fúnra ẹ̀ ní báíbù, ìwé oríṣiríṣi, báíbù oríṣiríṣi, àwọn ètò lè kọ́yàn lọ́gbọ́n nílànà ti Kìrìsìtẹ́nì tí bàbá yìí kọ kalẹ̀, bàbá Winners, táyé ò fi parẹ́, èèyàn ò lè kà á tán. Táyé á fi parẹ́, èèyàn ò lè kà á tán. Bàǹbàǹbàǹbà ni wọ́n báyìí, kéékèèké mẹ́mẹ́tọ́ pọ̀ lọ jantirẹrẹ. Ó tó bàbá yẹn jẹun dọjọ́ kú. Pásítọ̀ Àgbàlá Gabriel sì, ìwé wo ní ń tẹ̀ ẹ́ jáde? Iléeṣẹ́ wo ló ní? Ṣe pure water ní ń ṣe ni? Ṣé mọ́mọ́ ní ń ṣe tà ní mọ́mọ́ ìgbàlódé? Àbílẹ̀ oúnjẹ ìgbàlódé ló ní títí lọ́dà kalẹ̀? Ẹ wàá rí yẹn, kò ní iṣẹ́ kankan. Tápẹ́ni tó ṣe làákàyè tí títọ́ ìtọ́pọlọ jí dáadáa ni báwọn yẹn ṣe sọ àlẹ́jẹ́ lè ọ yẹ pé irú owó tí ń rí yẹn náà Tó jẹ́ ìfà fún yẹn, kàkà tí ó fi lọ kọ́lé kan rìgìrì tí ó máa pè é lọ́ba, tí ó máa gbé ibẹ̀, tí ó máa pè ní "Daddy, daddy, daddy, bàbá wa ní Olúwa", ṣé kò lè dá lẹ́sẹ̀ pure water kalẹ̀ níbi tí iyọ̀ omi bá ti ń jẹ wọ́n? Kọ́dà kan bẹ́ẹ̀, ibi tí iyọ̀ omi bá ti ń jẹ wọ́n, kọ́dà kan bẹ́ẹ̀, yóò ní etí ọmọ mú wálé lójoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ti ṣiṣẹ́ pure water tó fi kọ́lé, tó fi ra mọ́tò, tó fi lọ Mẹ́kà, lọ ìlú òyìnbó, lọ gbogbo ẹ̀. Òun á takú, ó ṣáàjú òǹdó wípé wọ́n máa dáwó wá ni. Ẹ rí i pé níbi àwọn fídíò tá a gbé jáde sẹ́yìn làwọn kan fi pariwo pé ó ní babaláwo, wípé ó ní babaláwo àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ pé kọ́dà wọn lọ́rẹ̀ẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ń pè ọba Solomon ni, ọ̀rẹ́ Saheed Òṣùpá ni àlẹ́jẹ́ lè bẹ́ni yẹn ṣe ń sọ. Ẹ rí i pé babaláwo yẹn gan padà yọjú, bóòtọ́ ni bírọ́ ni, kò sẹ́ni tọ́ mọ̀. Babaláwo lóhùn òṣìṣẹ́ fún wọn ọ̀mọ́ rí, ta ló lè gbàgbọ́? Dẹ́ wo ìṣesí bàbá ìgà bí ṣe ń sọ̀rọ̀, ẹ wo ṣẹ́sí àbá Àgbàlá Gabriel gẹ́gẹ́ bí ṣe ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ kọ́fílẹ́lẹ̀ pé ẹ mọ̀ dáwọ́ yìí lọ ní sẹ́ẹ̀, kò sọ́gbọ́n tẹ fẹ́ dá sí. Ẹ̀yin olólùfẹ́ agbóni máa pípé wọ́n mọ̀ dá a lọ ni. Ẹni tó sẹ̀ kìí ṣe pé wọ́n ló lówó tó kó fẹ́ nìyí tó ń gbà lọ́wọ́ rẹ̀, kìí dẹ̀ ṣe pé o ti ní percentage tó ti kọ́ kalẹ̀ pé tọ̀ percentage tiwa nìyí, tó wá ṣe àṣìṣe, tó wá dúró wá lé tí ò lè túbá lọ́wọ́ àwọn tó ọ̀sẹ̀ tó jẹ́ pé àwọn tí ń dáwó lu òyìnbó yẹn ló wá ń sọ fún wọn wípé ká má bínú pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí wọn. Ta ni ń sọ̀rọ̀ sára lóyìnbó? Ìwọ gángan là ń sọ̀rọ̀ sí pé kó yí padà sí rere. Kí lọ́kàn pẹ̀lú ara lóyìnbó? Àwọn tí ń dáwó nínú òtútù tó tútù fẹ́ pẹ̀lú mí pa ń bẹ̀ yẹn, ṣé torí ẹ̀ wọ́n fi ń dáwó ni? Ṣé báwọn aláàárẹ̀ tó ń gbé jáde náà lọ́pọ̀lọpọ̀ owó tí wọ́n fi ń dáwó tí wọ́n fi ń ṣèfàjẹ́? Lèmi fi ní ó yẹ kí DSS gbé bàbá yìí, ó yẹ kó ní ẹjọ́ rò wájú ìjọba. Yá ó lè dúró kọ́ máa fi pásọ̀ ta àwọn èèyàn jẹ, kọ́ yẹ kó máa han àwọn èèyàn lè mọ̀ lábẹ́lẹ̀. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ rárá o. Ẹni tá a bá pè léèyàn Ọlọ́run, àpẹẹrẹ sẹ́rere, ìwà rere gbọ́dọ̀ hàn lára rẹ̀. Gbogbo ẹni tó bá sì dúró pé àpẹẹrẹ sẹ́rere, ìwà rere ò ní hàn lára yín, á takú tì yín lọ́rùn ni tẹ́ fi change sí rere. Àìṣe bẹ́ẹ̀, yóò fi sẹ́yìn kalẹ̀. Ìlú ló kún nù, wọ́n ti ròyìn rẹ padà sídìí ìlú. Ìlú pé ẹni bá nílò òpè irọ́ lápá ó sì kọ́ ṣọ́ọ̀ṣì, bó ṣe pákó ṣe pákó, bó ṣe búlọ́ọ̀kù ṣe búlọ́ọ̀kù, yọ ọbì kan bẹ̀ kẹ́ máa fi practice ìlú, kọ́ máa kọ́ àwọn ọmọ ń lù. Ó sì wá le tó bẹ́yẹn. Òun bá lò kọ́lé fáwọn èèyàn náà, ọ̀ kọ́ síbi tó wù wọ́n fún wọn. Orí ilẹ̀ tiẹ̀ ọ̀sáfẹ́ sọnù gbódìgbòrò by fire by force. Séèyàn mẹ́ta ní màá dágbénu gbó? Ọdún mélòó ni bẹ̀rẹ̀ tó fẹ́ dìgboro tí gbogbo ẹ̀yẹ́ dè wá ń pariwo tó wá mágídí tó mágídí? Ibi tó bá dé yìí, DSS yóò padà gbé ọ. Ọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí, wọn á gbé ẹ. Bẹ́ẹ̀ ni wọ́n á gbé ẹ.
Wọ́n wá ń kó owó yẹn lẹ̀ tó wọ́n sọ pé Àgbàlá Gabriel tó with confidence pé Àgbàlá ti ga nínú ìranù, nínú ìwà rọ́dọ̀rọ̀dọ̀, Àgbàlá ti ga. Àgbàlá ṣe wá ga yẹn, kò ní wálẹ̀ láéláé. I will tell you pé if you continue doing this nonsense pé wọ́n fi owó ẹni tó yẹ kó wà lórí ẹni tó yẹ kó jó lórí ẹsẹ̀ kó má sí lórí àkìtà ìsàn fi dáná oúnjẹ, fi ra táyà, ẹ̀ ń fi owó ẹni tó ń kú lọ ra táyà. Wọ́n lè gbéyàwó tiẹ̀ débì kan kó nílò ẹni kẹ́ fowó ẹ̀ ra táyà, kẹ́ fowó ẹ̀ máa sanwó ilé fáwọn èèyàn, kẹ́ fowó ẹ̀ máa ṣe gbá fáwọn èèyàn. Ẹ̀ ó ti lọ sí gbogbo péjì, wọn ò dáwó fún ọ̀dọ̀ fans. Ọ̀dọ̀ Àgbàlá ló wá tí wọ́n dáwó fún. Ta ni Àgbàlá lọ́dọ̀ àwọn fans? Bí kò ṣe pé àwọn aláìsàn, àwọn tó kù díẹ̀ káàtó ni àwọn fans Àgbàlá nífẹ̀ẹ́ sí kó tó di pé wọ́n ń kówó fàgbàlá. Ẹ jẹ́ kí gbogbo wọn kúrò nínú ayé Àgbàlá, káwá òwe wọn máa fàgbàlá lówó. Yàrá ṣe àtúngbowó fún bàbá kan, àgbà 4 million fún bàbá kan. Ṣé wọn ló ní 4 million yẹn? Bàbá tó ń gba 4 million yẹn fún, ṣé torí tiẹ̀ náà ṣe fún bàbá? Ìwọ má gbé ẹnikẹ́ni kó o dá dúró, káwá wo fans kan tó fẹ́ fún ẹ lówó. Àwọn ènìyàn tó jẹ́ number one tó yẹ kó kọ́kọ́ ṣe òṣèlú rẹ, gbogbo wọn wá sùn kalẹ̀ sí. Kí ló fẹ́ sọ fún mi nísìnyí pé àwọn tó kù wọ́n fẹ́ dáwó fún ọ? Kí ni reason? Àwọn tí story wọn bá neat, ṣe bí ọ̀pọ̀ èèyàn ní gẹ̀yẹ́ bá ń bẹ̀. Àwọn tí story wọn bá wà touched, tó touch ló máa ń gbé náà. It's not that ó bá tó wà bẹ́ẹ̀, kò sí èyí tí story ọ̀ bá ti touch àwọn èèyàn tí wọn náà rí pé kò genuine, story yẹn ò straight, o ò ní ṣe náà, wọ́n bá gbójú kúrò bẹ́ẹ̀ ni. Tactics ní gbogbo kìíní. Ok, ó dẹ̀ wá dúró nínú ìrìn àjò tọmọbìnrin yẹn parọ́, ọmọbìnrin tẹ̀ ń parọ́, ọmọ tí gbogbo ẹ̀yin tẹ̀ ń parọ́ pa fi ṣòro. Ọmọ yín lè wà lójú ikú kọ́ máa fowó ẹ̀rọ àmàlà fáwọn èèyàn jẹ. Ọmọ yín lè wà lójú ikú kọ́ máa fowó ẹ̀rọ ìfún kó jẹ́ èèyàn tó wà nínú ilé ẹ̀gbọ́n mi rò pé èèyàn lè kó.
Sọ́wọ́ kọ́mọ ẹ wà lójú ikú, kó sọ pé mọ́tò òun ní fault, òun ẹ̀fọ́ yẹn lọ tuntun. Mi ò pé èèyàn lè wà lójú ikú, lójú ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, kí nǹkan máa ṣe ọmọ ẹ̀, kó sọ wípé ceiling já nínú ilé, àbí POP bàjẹ́, àbí generator bàjẹ́, àbí nǹkan kan bàjẹ́, òun wá fẹ́ lo owó yẹn. Ń tágbàlá ń ṣe nìyẹn. Tẹ́ ẹ̀ blame ẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kó rí pé ìwà rádaràda níwà tó yẹn. Àwọn tá a jáde sọ̀rọ̀ jọ́sìn, I'm telling you now pé what you did is wrong. Go and return that money. Lọ fi owó yẹn, bóyá ibi tó bá ti wá, kó dá padà. Wọn ò lè fowó aláìsàn ṣe owó oúnjẹ náà. Ókè, wọ́n ti jẹun ní Sunday ṣe, wọ́n ti lọ. Kálọ̀mọbìnrin yẹn tí kúrò, ọmọ tó ń wá owó tó fẹ́ fi tára ẹ̀ fẹ́ fi yá lẹ́ni kó máa kó owó lẹ̀ kó fi ṣiṣẹ́ fọlọ́run. Wá analyze ẹ̀ fún mi ibi tí ṣiṣẹ́ fún Ọlọ́run ti jáde kúrò nínú ìrìn àjò yẹn. Ẹ̀ ń gbà bí gbà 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 gbà, kí wọ́n sọ pé Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún. Torí mi ọmọdé tó ṣe bẹ̀rẹ̀ o, because I will tell you pé if that is how they are doing it, they come and analyse it. Àti nínú Bíbélì, bó ṣe jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí bí ẹni tó wà lórí àkéte àì.
Bó ti sọ ní ẹ dá sọ́rọ̀ Àgbàlá.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún wa, màá tún mú fídíò kan wá fún wa ká fi kẹ́kọ̀ọ́. Ẹ̀rí pé mo ti sọ fún wa wípé tá a bá wo fọ́nrán tuntun tẹ́ má jẹ́ kó sú wa, ẹ jẹ́ ká wo àwọn tá a ṣe sẹ́yìn. A máa kẹ́kọ̀ọ́ nílé ayé ni títí ọlọ́mọ pàwá ní kò fún alẹ́ mi gbọ́ àtàláfíà kọ́nà ọjọ́ tí èèyàn bá kú, yẹn tó kẹ́kọ̀ọ́. Èyí ó tún máa kẹ́kọ̀ọ́, èèyàn ò lè gbọ́ tán nílé ayé bọ̀ torí àwọn ọ̀dọ́ kan má lọ há sọ́wọ́ àwọn pásítọ̀ alágbára yìí, kí wọ́n má lọ há sọ́wọ́ wọn ló mú káwọn ọmọ gbé àwọn fídíò yìí jáde, kán má lọ lu ẹ̀bìtì, kán má lọ lu páńpẹ́ lọ́dọ̀ wọn. Dẹ́ wo bàbá Alébíoṣù tọ́lọ tí báyìí Pásítọ̀ Àgbàlá Gabriel ń pariwo, tí ń pariwo, tọ́lọ bá Pásítọ̀ Àgbàlá Gabriel tí ń sọ̀rọ̀ jáde, tí ń bú ìyá àbejì twins mother, twins love, tí ń bú ìyá yẹn, tí ń ràn kankan mọ́ ìyá yẹn. Ṣé bàbá Alébíoṣù yìí gangan sọmọ tí ń ṣe? Ṣé ìfẹ́ owó ó lè jẹ́ kójú èèyàn fọ́, ó lè jẹ́ kínú èèyàn ó pòpọ̀, kíyàn má mọ̀ ń tọ́tọ́, kíyàn má mọ̀ ń tọ́ yẹ lásìkò tọ́tọ́, lásìkò tọ́ yẹ? Wọ́n léèyàn ṣe ń tí ọ̀dà tó fojú rí báyìí tí wọ́n náà ń gbọ́ ntọ́ wá ṣe yìí kọ̀ọ̀kan ìwọ, torí pé gbà tí wọ́n lọ sọ́dọ̀ rẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ní jẹ́ kárí, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, ká pé wọ́n lọ wà nípò tí Sister Mọ́rẹ́níkejì wà yẹn tí ẹ gbé ẹ lọ bẹ̀, tí Sister Mọ́rẹ́níkejì wà nípò tiẹ̀ tóun gba owó tó tọrọ owó lọlé, tí wọ́n á gba owó fún wọn, tí wọ́n náwó kù dájì, ṣé ń tọ́ sọ fún Pásítọ̀ Àgbàlá Gabriel náà yẹn pé tó ṣe dáa, ipa lágbára ni, alágbára èèyàn ni, ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, ṣé tí wàá sọ fún un nìyẹn? Ẹ jẹ́ ká rántí ọ̀la, ká dẹ̀ fọ̀rọ̀ rora wa wò. Kọ́ máa wò ìpara tiẹ̀ dára, tiẹ̀ le, pé bóyá ṣe wà yẹ o ò níṣòro, àwọn tó níṣòro kọ́ mọ́ lè jà fún wọn, torí pé Pásítọ̀ Àgbàlá Gabriel ti ràn wọ́n lọ́wọ́ rí, kọ́ ọ̀dẹ̀ dákẹ́ gan ìbá sì pè rẹ kí bàbá yìí di kó sinmi ẹnu gan, kọ́ dákẹ́ ẹnu ẹ̀, kì bá sì da, kì bá yẹ. Then pẹ̀lú iṣẹ́ tí ń ṣe, iṣẹ́ tíátà, iṣẹ́ comedy tí ń ṣe yìí gangan, ṣe báwọn ènìyàn ń kọ́ra ìlú lọ́gbọ́n. A wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn gangan, àwọn ẹ̀kọ́ rere tí wọ́n ń kọ́ wá níbi fídíò wọn kò hàn lára ọ̀pọ̀lọpọ̀ wọn gangan. Ní tí mò ń sọ yé wa, àwọn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wá níbi fídíò wọn tá a máa fi wò, tá a máa fi ra késẹ̀tì wọn láì gba késẹ̀tì ẹ̀, láì gba késẹ̀tì gbàgbà yẹn, késẹ̀tì fídíò, láì gba dísìkì, kó tó kan ti fóònù sí ta tó fi dátà wò. Ẹwọ ẹ̀kọ́ tí ẹ máa ń kọ́ wa tó ń kálukú ọmọ gbìyànjú kí bàbá ọmọ sọ fáwọn ọmọ pé ẹ lọ rent késẹ̀tì wa, màmá ọmọ fún wọn ló pé ẹ lọ rent késẹ̀tì wa, àwọn náà dáwọ́ jọ láàrin ara wọn, wọ́n lọ rent késẹ̀tì, àti ìyá àti bàbá àtàwọn ọmọ jọ máa wo fídíò papọ̀, wọ́n máa wí pété à eré ìkọ́ yẹn lẹ́kọ̀ọ́ gan. Ṣé ẹ̀kọ́ tí ẹ ń kọ́ wa yẹn gangan tó wá hàn lára àwọn tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí? Ẹ wo tí ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ wọn, sẹ́kọ̀ọ́ yẹn gangan tó hàn lára wọn. Tó dàbá lébi oṣù yìí sìn, táwọn ẹgbẹ́ tí ẹjọ́ ń ṣe tíátà yìí gan bá rí fídíò tó ṣe yìí, ó yẹ kán pe bàbá yìí lẹ́jọ́ gan, kán ní kó kúnlẹ̀ sáàrin àwọn tí ẹjọ́ ń ṣe òṣèré yẹn, kó kúnlẹ̀ láàrin ọba ìkún yíká. Kí ni tó rí gangan tó fi múra sí Pásítọ̀ Àgbàlá Gabriel? Ṣé ńgbà tó ti ràn án lọ́wọ́, ìrànlọ́wọ́ ràn án lọ́wọ́ yẹn inú yóò mú kojú tí ọmọ lè rí Sister Mọ́rẹ́níkejì bí condition rẹ̀ ṣe wà yẹn, ipò tí màdámù yẹn wà, kọ́mọ́ tó wá sọ pé gbà tó ti ràn án lọ́wọ́ o, tó ti bóun gba 8 million, 7 million yẹn o, ẹni tó wà lórí àárẹ̀ tí wọ́n náwó rẹ̀ tán kọ́ kàn án kọ̀ọ̀kan rárá. Ó dẹ̀ nígbà tóun lọ bẹ̀ pé kò gbowó kankan lọ́wọ́ òun, lẹ́yìn ọ̀rẹ́ ló ń padà ní kó send account, pé kò fẹ́ send ẹ̀ gan, ó padà send ẹ̀, òun fún ní 500,000.
Ṣé bí wọ́n lọ yọ lọ́wọ́ ara tiẹ̀ tó fi fún un? Ṣé bó ṣe ṣe fún Sister Mọ́rẹ́níkejì nìyẹn? Kéèyàn bẹ̀rù Ọlọ́run fa, kéèyàn bẹ̀rù Ọlọ́run.
Ẹni tó wà lórí àkéte
Mo ti sọ pé mi fẹ́ dá sọ́rọ̀ Àgbàlá Gabriel yìí mọ́, mi fẹ́ sọ sí mọ́, but Alébíoṣù ló fẹ́ jẹ́ kí n sọ sí. Alébíoṣù náà wá jáde síta.
Ẹ gbọ́ tí sister yìí ń sọ o. Sister yìí mọ bàbá Alébíoṣù dáadáa. Ọmọ bàbá Alébíoṣù kó ló ti mọ tipẹ́, ó ti mọ bàbá Alébíoṣù tipẹ́. Ẹ wá jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ohun tó fẹ́ sọ nípa bàbá Alébíoṣù. Ṣé olójú kòkòrò tó fẹ́ràn owó ni bàbá Alébíoṣù yìí nàbí kò sí olójú kòkòrò? Ṣé tíyẹn bá ràn yàn lọ́wọ́ fún nǹkan kan, sómìnì wípé tẹ bá rẹ nìyẹn tó bá bọ́ sínú dọ̀tí, kẹ má fi hàn pé dọ̀tí ló wà lára rẹ̀, kẹ tó dúró tí ń dúró tí wípé ẹni tẹ́lọ̀ fọ́ wà lára tí gbẹ̀mbẹ̀ lára rẹ̀, kẹ tó máa sọ fún pé perfume ni, pẹ̀fún olórin olórun dídùn ni, torí kó tún lè rówó mi gbà ní tí ń bá a sọ́nà mọ́tò pé yóò lo mọ́tò, yóò sì wá yọ sẹ́yìn. Ọlọ́run ní ṣoore fẹ́ dà, Ọlọ́run nìkan ló lè ṣoore fẹ́ dà. Oore tọ́lọ́run bá dẹ̀ fọwọ́ sí ilẹ̀ dá lè rí ṣe. Tọ́lọ́run bá kádàrá pọ̀ lo mọ́tò láyé, kágbàlá Gabriel promise ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ò ní lò. Ó sì promise ẹ, kò promise ẹ, bọ́lọ̀ bá ní wàá tó mọ́tò jọ lágbàlẹ̀ báyìí wájú ilé rẹ, wàá tó o tí ò nídìí kágbàlá Gabriel ṣáájú àkànkan fún ẹ. Bọ̀ tá a bá rí tí ń jò títọ́, tá a rí tí ń jẹ́ òdodo, ẹ jẹ́ ká máa sọ jáde, ẹ jẹ́ ká máa sọ jáde o. Tí èèyàn bá sọ òtítọ́ tó sọ òdodo jáde gan, inú èèyàn gbó fúyẹ́, ọkàn èèyàn ó fúyẹ́, inú èèyàn ó dùn yá, inú èèyàn ó dùn, ọkàn èèyàn ó sì súnmọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀dá tó ń kó irọ́ jọ, irọ́ jọ torí pé kò lè rójú lórí àwọn ọmọ ìlàkejì ẹ, bí ó bí àwọn tó ń tàn ọ̀bá mọ̀, wọ́n sá mọ̀ pé irọ́ ló ń pa, torí pé ó fẹ́ lo mọ́tò, torí pé ó fẹ́ kọ́lé. Èèyàn á wà ń condition. Sister Mọ́rẹ́níkejì wà ń condition yẹn. Nígbà tó bá wọ gba owó, kò gba nǹkan kan lọ́wọ́ ẹ, onílẹ́yìn ọ̀rẹ́ lọ padà send 500,000 sí, lẹ́yìn ọ̀rẹ́ yìí lọ padà send 500,000 sí. Ṣebí wọn náà lọ sọ́nbi fúnra rẹ tí wọ́n pẹ̀lú ẹ bá ń pè ọ̀rẹ́ rẹ yìí ẹ pásítọ̀ Àgbàlá Gabriel gbọ́lọ́kì. Ṣebí ọ̀nà fẹnu ara ẹ sọ jáde? Ṣé bí ó ṣe wá ṣe síwọ̀ yẹn inú ṣe fún Sister Mọ́rẹ́níkejì? Kó bẹ̀rù Ọlọ́run fa bàbá alẹ́ bí oṣù yìí, kó bẹ̀rù Ọlọ́run o. Pásítọ̀ lọ́dẹ̀ pò ẹ́ pé ọ̀nà ti di pásítọ̀, ó tún ń ṣe orí ìtàgé. Iṣẹ́ méjì tó lágbára ló dìmú tí àpẹẹrẹ sẹ́yìn wàá fẹ́ hàn lára yín rárá, tó dẹ̀ yẹ kó hàn. Ní làwọn fi ń gbé àwọn fídíò yìí jáde káwọn kékeré má lọ lùgbàdì ayé, káwọn ọ̀dọ́ ọlọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ká má lọ kó sínú kànga ayé, inú kànáà. Ìní ń jẹ́ káwọn máa gbé fídíò jáde ká máa fi kẹ́kọ̀ọ́. Tí wọ́n bá wá ti rí ntọ́jọ́ mọ́rú gbogbo bẹ́ẹ̀ ń ṣe ń hùwà yìí, kí wọ́n tètè fa etí wọn, kí wọ́n wọ trainers eré eré tètè, kí wọ́n sáré kan jìnnà sí tọ́ bá jọrú yẹn, kí wọ́n lọ lùgbàdì ayé. Ẹ jẹ́ ká gbọ́n tí sísá ìfẹ́ bá wa sọ lórí bàbá Alébíoṣù, ká wo orú tútù bàbá yìí náà ti pa sẹ́yìn.
Mo ti sọ pé mi fẹ́ dá sọ́rọ̀ Àgbàlá Gabriel yìí mọ́, mi fẹ́ sọ sí mọ́, but Alébíoṣù ló fẹ́ jẹ́ kí n sọ sí. Alébíoṣù náà wá jáde síta. Kò sẹ́ni tó mọ́, kò sẹ́ni tó ó ṣàsọ gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ yẹn. Ó wá ní ìdí kan tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ bá rántí ní time tí Alébíoṣù kó tó di kó lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel, kó tó lọ tọrọ owó lọ́wọ́ Àgbàlá Gabriel yẹn, kó tó ní kó gbóhùn náà síta, Alébíoṣù ti.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ tí sister sọ o. Nígbà tí lẹ́yìn ìgbà tí Mr Muideen, lẹ́yìn tí Mr Muideen ni bàbá Alébíoṣù lọ bá Àgbàlá Gabriel kó gbóhùn jáde, tó fi gba bíi bọ́yẹ̀ 8 million bá 10 million ló gbà fún gbà yẹn tó lọ. Then wọ́n ní kó tó dìgbà yẹn, bàbá Alébíoṣù yìí tún ti lọ bì kan tí a ti dáwó jọ fún un. Kí wàá ní tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá Alébíoṣù níbi tí sister yìí ló lọ? Tó bá ṣe wọ́n sì ń yàlẹ́ yẹ́lẹ̀ bí sister ṣe sọ̀rọ̀ sí, wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ̀ dáadáa. Then tó ṣẹlẹ̀ sí Sister Mọ́rẹ́níkejì, ṣérú ntọ́jọ́ ti ṣẹlẹ̀ sí bàbá Alébíoṣù náà rí? Tó wá pé kò ṣẹlẹ̀ sí rí, ká máa bá fídíò lọ. Tó bá wá ṣẹlẹ̀ sí rí, kí ni ìgbésẹ̀ tí bàbá Alébíoṣù ṣe ń gbà yẹn? Ká tiẹ̀ wí pé òyìn ò tó ti Sister Mọ́rẹ́níkejì. Ẹ jẹ́ kí n tọ́lá yẹn ṣe dáadáa. Nígbà tí Muyideen, tí bá Muyideen gbowó tó fi kọ́lé agídí fún Muyideen, Tí wọ́n kọ́ ṣọ́ọ̀bù agídí fún un. Lẹ́yìn ìgbà yẹn ni bàbá Alébíoṣù ńlọ́lọ́ sọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel tí wọ́n lé òun náà jáde bíi búrẹ́dì tí wọ́n polówó ẹ̀ síta, kó tó ipá yẹn dáwó jọ fún un, bóyá 6 million, bóyá 10 million, bóyá 9 million wọ́n dá fún un gbà yẹn. Wọ́n lágbàlá Gabriel lọ gba kọ́bọ̀ lọ́wọ́ òun, ó ní kò máa kó gbogbo ẹ̀ lọ. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ló ń padà wá pé Pásítọ̀ Àgbàlá Gabriel wípé kó wọn send owó s'account wọn. Ní rárá, òun á sàmú wọn lágídí. Ẹ̀yìn ọ̀rẹ́ wọn sàpàdà gba 500,000 lọ́wọ́ òun, send ẹ̀ sí wọn. Then Sister Mọ́rẹ́nikejì tẹ́ bá gba 8 million yìí, tí wọ́n á gbowó yẹn ti ń lọ bíi 3.9 million, káyà pé 4 million tí wọ́n gbà lọ́wọ́ Sister Mọ́rẹ́nikejì. Ṣé condition kan lẹ́ méjèèjì jọ wà? Ṣé wọ́n yíwọ́ náà ń kẹ̀kẹ́ lọ́bẹ̀ ni? Ṣé wọ́n gbé ẹ lọ́bẹ̀, o ò lè rìn, o ò lè gbọ́wọ́, o ò lè gbẹ́sẹ̀, ló fi ní kó máa kó gbowó lọ? Àbọ̀ fẹsẹ̀ ara ẹ̀ rìn wọbẹ̀ tó lè mi wo fídíò rẹ̀ ńgbà yẹn. Àbọ̀ fẹsẹ̀ ara ẹ̀ rìn wọbẹ̀, ó fẹsẹ̀ ara ẹ̀ rìn jáde. Torí kéèyàn kó tó di kéèyàn máa sọ̀rọ̀, kó tó di kéèyàn máa ṣáìdì èèyàn, kéèyàn ronú dáadáa, kéèyàn ronú, kó think twice, kó rọ ọpọlọ ẹ dáadáa. Èèyàn wà ń condition tí ò lè dìde, kò lè gbọ́wọ́ méjèèjì, kò lè gbẹ́sẹ̀ méjèèjì. Ọwọ́ kan tí ń gbé gan díẹ̀díẹ̀ ló lè gbé, ọ̀rọ̀ lásán ló lè sọ. Wọ́n wá dáwó jọ fún ó pé 8 million. Ìwọ wá ṣàyàbàyà gbangba, gbogbo èèyàn wá dìde sí Pásítọ̀ Àgbàlá Gabriel. Wọ́n wá ń correct ẹ̀ pé kó tọrọ àforíjì, kó túbá, kó dá owó obìnrin yẹn padà. Ìwọ wá kí wọ́n ń pariwo rẹ bó ń fẹ́ rí, òun fẹ́ rí ẹ. Ìwọ wá yọjú sí i, ó tún wá ń kanrin mọ́ lápá wípé a ọlágbára gan-an, gbogbo àwọn èèyàn tí ń fi òrí gbé ṣubú pé yóò borí wọn ni. Ṣebí ìṣerú nǹkan ilẹ̀ wọn máa borí? Ọwọ́ aṣọ dẹ́gbẹ̀ẹ́ pé pásítọ̀ nìwọ náà. Dẹ́n ibi tí wọ́n lọ lọ kó tó di pé wá sọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel tí ẹni dá owó kan fún ẹ, bí 200,000 ni wọ́n dá fún ẹ. Kí ló gbẹ̀yìn owó yẹn? Kí ni tó tẹnu ẹ jáde? Ṣé bí wọ́n ṣe gbé Sister Mọ́rẹ́nikejì wá tí wọ́n yí kẹ̀kẹ́ wọbẹ̀ tí ò lè rìn, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n yí wọ náà kẹ̀kẹ́ wọbẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n yí ọ́n kẹ̀kẹ́ wọ Pásítọ̀ Àgbàlá Gabriel tó fi bọ́ dá 6 million, tó fi bọ́ gba 8 million, 7 million tó fi kó lọ? Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká gbọ́ ọ̀rọ̀.
Ó wá ní ìdí kan tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ bá rántí ní time tí Alébíoṣù kó tó di kó lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel, kó tó lọ tọrọ owó lọ́wọ́ Àgbàlá Gabriel yẹn, kó tó ní kó gbóhùn náà síta. Alébíoṣù ti lọ sọ́dọ̀ àwọn atúmọ̀ àlá. Ẹ bá rántí, ó ṣe fídíò yẹn gbà yẹn.
Ṣé ẹ ti rí i pé àṣírí bàbá Alébíoṣù ti tú báyìí? Wọ́n ní bàbá Alébíoṣù tí ó kọ́ lọ sọ́dọ̀ àwọn atúmọ̀ àlá, bóyá pásítọ̀ lẹ́ni yẹn, bóyá NGO ní ṣe, bó ti kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn atúmọ̀ àlá táwọn náà máa ń ṣèrànlọ́wọ́ fún yàn. Bóyá wọ́n lé sórí gbá bí ẹja ní bí bisikíìtì nígbà yẹn náà tẹ́lẹ̀ ọmọ dáwó fún un. Bóyá owó ṣọ́ọ̀ṣì ni wọ́n dá méjì tẹ́ kó fún un. Bóyá wọ́n kéde sọmọra pé ẹgbà wá o, ẹran bàbá yìí lọ́wọ́ o, ìyà ń jẹ o. Ẹ jẹ́ ká gbálàyé tí sister bá wa sọ lórí rẹ̀, ẹ jẹ́ ká gbọ́.
Alébíoṣù ti lọ sọ́dọ̀ àwọn atúmọ̀ àlá. Ẹ bá rántí, ó ṣe fídíò yẹn gbà yẹn pé òun lọ sọ́dọ̀ àwọn atúmọ̀ àlá. Àwọn náà dẹ̀ pé àwọn náà kọ́kọ́ pe òun, àwọn náà kọ́kọ́ rí òun tó pe òun pé kóun wá, òun fẹ́ bless òun. Pé at the end of the day, àwọn atúmọ̀ àlá wá fóun ní bóyá ₦200,000. Wọ́n pé after ìgbà yẹn, gbogbo owó tó ń pa, gbogbo owó tó bá ń gbà, àwọn atúmọ̀ àlá ò fóun ní kankan nú ẹ̀. So irú Alébíoṣù náà.
Ẹgbọ́n tí ẹni bàbá Alébíoṣù sọ o, pé ńgbà tó lọ sọ́dọ̀ àwọn atúmọ̀ àlá, bóyá chọ́ọ̀chì ni, bóyá foundation ni, bóyá NGO ni, wọ́n ní wọ́n bá gba 200,000. Wọ́n ló wá sọ wípé wọn ò fóònù owó kankan ní gbogbo tí a bó ń gbà. Ẹ jẹ́ ká tẹ̀lé sister káwọn tí ọ̀hẹ́ ń di rẹ, bóyá padà rówó gbà, bóyá sọ̀rọ̀.
Òun wá, òun fẹ́ bless òun. Pé at the end of the day, àwọn atúmọ̀ àlá wá fóun ní bóyá ₦200,000. Wọ́n pé after ìgbà yẹn, gbogbo owó tó ń pa, gbogbo owó tó bá ń gbà, àwọn atúmọ̀ àlá ò fóun ní kankan nú ẹ̀. So irú Alébíoṣù náà lẹ́nu tó fi ń sọ̀rọ̀ pé èèyàn kan wá síta láti wá fi ẹ̀hónú ẹ̀ hàn.
Ṣé ń gbọ́ bẹ́yẹn o? Panipani nǹkan ìfẹ́ kí wọ́n gbé dà kọjá ní orí òun. Ṣe rí pé ìwọ òun pẹ̀lú Pásítọ̀ Àgbàlá Gabriel jọra wọn? Ó ti lọ sọ́dọ̀ àwọn atúmọ̀ àlá tó ní abọ́ gba owó pé 200,000 lásán wọ́n fún ẹ, kówó rẹ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, wọn ò kówó rẹ fún ẹ, tí wọ́n gan ti faraya àlẹ́jẹ́ lèbi sister ṣe ń sọ̀rọ̀ sí i. Owó tí ó ti tó 1 million lọ ti yára sí, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ń sì tí gbogbo àfetí gbọ́.
Ṣùgbọ́n gbà wọ́n á dá 8 million fáláàárẹ̀ tí ò lè gbẹ́sẹ̀, tí ò lè gbọ́wọ́, tí ò lè jókòó, tí ò lè bẹ̀rẹ̀, tí ò lè lóṣòó, tí ò lè fẹ̀yìntì, wọ́n kàn tẹ́lẹ̀ náà ni tẹ́pọ̀rọ̀ lásán ló lè sọ. Wọ́n wá dá 8 million fún. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò gẹ́gẹ́ bí pásítọ̀ tán bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí sọ. Tó bá jẹ́ pé àǹtí rẹ̀ ni, tó bá jẹ́ pé ìyàwó ni àbí màmá, tí wọ́n bá ṣerú nǹkan tí Pásítọ̀ Àgbàlá Gabriel bá ṣerú nǹkan yẹn sẹ́ni yẹn, só lè wá kọ́ máa sọ pé Pásítọ̀ Àgbàlá Gabriel ní agbára gan, ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ ẹ́? Sọ jẹ́ ká fọ̀rọ̀ rora wa. Ọlọ́run jẹ́ ká burú sẹ́ni kankan nu wa. Téèyàn bá ṣe mistake lọ́nà tó lágbára yẹn, táwọn kan wá dúró dúró wípé n tó ṣe dáa kò gbọ́dọ̀ bẹ̀bẹ̀, ah, ó lágbára, ó lágbára gan o. Làwọn dẹ̀ fi ń pariwo pé kẹ́ ẹ túbá. Tí bàbá lẹ́bí oṣù yìí gan ẹ kó nǹkan dọ̀bálẹ̀, ó yẹ káwọn tí a jọ ń ṣe tíátà yẹn gan kí wọ́n gbé sáàrin báyìí. Kí lórí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́ kó kúnlẹ̀ kó náwó ẹ̀ sókè? Kí lórí lọ́bẹ̀ tó fi lọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel tó fi lọ sọ́rù yẹn? Ó rí condition gẹ̀ yẹn ni. Kápẹ́ artist ẹgbẹ́ ara yín lọmọ yẹn, bó ṣèré lónà tí wọ́n gbé wá síbẹ̀, sí wàá lóòní ṣẹlẹ̀ tí wọ́n ní wá ya bọ̀ ẹ́ lágbàlá Gabriel, àwọn tó jẹ́yàn tiẹ̀ tí wọ́n ní wá ya bọ̀ ẹ́. Gbogbo tá à ń bá ń ṣe, jẹ́ ká máa fi làákàyè ṣe. Gbogbo tá à ń bá ń ṣe, jẹ́ ká fọpọlọ ṣe. Ká dẹ̀ máa rántí wípé èèyàn làwa náà. Ẹni tírú àárẹ̀ yẹn mú, ẹni tírú àárẹ̀ yẹn ń dààmú, ká fi ru ara wa gangan tá a pé ìwọ gangan ní irú àárẹ̀ yẹn mú tí wọ́n á ṣerú nǹkan yẹn fún ẹ, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ túwò? Kí ló fẹ́ dánwò fún Pásítọ̀ Àgbàlá Gabriel? Kí làwọn èèyàn rẹ, ìgbésẹ̀ wo làwọn èèyàn rẹ ó gbé lórí rẹ̀? Sí náà ọyẹ arábìnrin yìí jẹ, kí ẹ ṣe pé arábìnrin yìí fọlọ́pàá mú, kò fi sọ́jà mú, kò gbé lọ ilé ẹjọ́. Ní tó ṣe fóun gẹ́lẹ́ lọ sọ jáde, sọ wá jẹ̀bi ni? Sọ jẹ̀bi? Ṣé Pásítọ̀ Àgbàlá Gabriel sọ ta ẹni tí wọ́n fọlọ́pàá mú ni? Tí ó bá dẹ̀ da owó yẹn padà, ẹ dẹ̀ rí i pé Akeem ọkọ̀ àwọn single mother sì sọ̀rọ̀, kọ́ dá owó yẹn padà ni, kọ́ dá padà. Ẹ rí i pé kọ́ sọ̀rọ̀ lórí pé 600,000 ní kọ́ dá padà. Ìgbó tó dé stage kan, ó ní 4 million yẹn, 3.9 million ní kọ́ dá padà. Mo sọ pé ẹ̀yin tẹ́ bá ń wo fọ́nrán titun yìí, tẹ́ bá wò tán, ẹ tún wọ àwọn èyí tá a ṣe lọ sẹ́yìn kọ́ máa jẹ́rìí eléyìí, ká máa rí àwọn ọ̀rọ̀ tó ti ń bọ̀ látẹ̀yìn, kókó ọ̀rọ̀ tí ti ń bọ̀ látẹ̀yìn, kókó ọ̀rọ̀ tí kìí ṣe kókó gàrí, tí kìí ṣe kókó èlùbọ́. Ẹ lọ wo àwọn fídíòsì yẹn lọ́kàn ọ̀jọ̀kan, ẹ wò wọ́n lọ kákẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ìgbésẹ̀ wo ni ti ń bọ̀ látẹ̀yìn kó tó dorí eléyìí, kó yé wa, ká fi kọ́gbọ́n, ká pe àwọn ọmọ, ká pe alábàágbé, ká pe àwọn aládùúgbò, ká jọ wo fídíò, kó kálukú subscribe. Bàbá Alébí oṣù yẹ kí ọlọ́pàá ó gbé e yá, torí tó ń kanrin mọ́ Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́wọ́ ní kí DSS ó gbé Pásítọ̀ Àgbàlá Gabriel gan yá, tó kó owó kọ mọ́ lọ́rọ̀ ní tó ń sọ̀rọ̀ bí wọ́n ṣe dáwó owó ń bo dáwó fún ta ni dáwó ń bo wọ́n ń pò ní babaláwo, wọ́n náà sì ń ṣèṣe rẹ̀. Nítorí ẹ̀kọ́ kọ́kọ́ tọrọ àforíjì kó túbá, kó túbá ọ̀ tọrọ àforíjì. Àwọn tó ọ̀sẹ̀ ò bẹ̀ wọ́n, ó tún wá dúró pé àwọn èèyàn rẹ lovers all over the world, ẹ ti pa stáìdà wípé ẹ tún lọ rent ṣọ́ọ̀bù ń gbòòrò ni, ẹ lọ rent ọ́fíìsì ń gbòòrò, kàn máa dáwọ́ sínú àkọlù rẹ. Sóògùn ló fi ń sọ ni, sásẹ̀ ló fi ń sọ ni. Ìyẹn ṣe bẹ̀rù Ọlọ́run báyìí. Ọ̀ràn kan lọ dákalẹ̀ tó ti tán yìí, tó sì ready láti tán. Táwa dẹ̀ ń gbàdúrà pé kọ́nà yìí ọmọ gbé ọ ṣubú, ìwọ dẹ̀ ń wo bí tí gbàtẹ́ kókò lè mí ẹ́. Bàbá débi oṣù náà dẹ̀ ń sọ pẹ́sẹ̀ rẹ̀ ranlẹ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Ha, Pásítọ̀ Àgbàlá Gabriel, má fọ̀rọ̀ rẹ̀ kọ́gbọ́n bá, má fi ọ̀rọ̀ ara rẹ̀ kọ́gbọ́n. Tó bá jẹ́ pé ìsọ̀wọ́ àwọn ọkùnrin ló bá ń bá jà, ọ̀rọ̀ ọ̀rùn kóra ìní advice rẹ, ẹjọ́ máa búra yín lẹ́sẹ̀ lọ. Obìnrin, gbogbo àwọn tó dìde tó ń fẹ̀sùn kàn ẹ́ yìí, nínú 100 èèyàn, 98 lóbìnrin, àwọn méjì péré lọkùnrin. Ọwá ló lè jagun yẹn lájàyè, ogun obìnrin sọkùnrin, tí èsì ọkùnrin kan, tí èsì méjì, tí èsì mẹ́ta, tí èsì mẹ́rin, tí èsì márùn, tí èsì 10, tí gbogbo wọn dìde lóríṣiríṣi. Ọ̀kan náà sì olóhùn wà lórí ààrẹ pọ̀ bóun sùn àlẹ́jẹ́ lèbi ṣe ń sọ bóun ò lè rìn mọ́. Gbogbo àwọn tí ọ̀dà kéèyàn gbọ́ létí pé pásítọ̀ ń ṣe tó ń kálukú wá ń dìde bí ẹ ń parọ́ mọ́ ẹni o, bóòtọ́ lọ́sẹ̀lẹ̀ ni o, tó wá lè jáde kọ́ fọ́ra ẹ mọ́. Kínú àwọn tó jẹ́ olólùfẹ́ rẹ náà ó dùn, kínú àwọn tó jẹ́ pásítọ̀ ẹgbẹ́ rẹ náà ó dùn, kọ́ fọ ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì mọ́.
Àwọn NGO kan fọ̀ wọ́n mọ́. Àwọn tẹ́ẹ̀jọ́ ń ṣerú sẹ́kàrà tó jẹ́ pásítọ̀ kan fọ̀ wọ́n mọ́, kí wọ́n máa wọ̀ ẹ́ pé yes, ẹnì yìí mọ tí ń ṣe. Bí mistake bá tiẹ̀ wá wáyé lọ́nà kan àbí kejì, kó o dẹ̀ jáde, kó o túbá, kó o bẹ̀bẹ̀ lọ́ba tán. Ta ni ó sọ̀rọ̀? Ta lórí tiẹ̀ rò? Ní ti ń bẹ wájú kálukú gan-an, ṣé kò ju ti à ń gbọ́ tẹlómìn lọ ni? Tọ́wá ní gbogbo ayé máa ń rí tiẹ̀ rò. Gbàtọ́ bàbá tẹnìkan jẹ́, wọn ò ní rí tiẹ̀ rò. Ẹni tí ò lè rìn, tí ò lè gbọ́wọ́, tí ò lè gbẹ́sẹ̀, ìnìwọ́ wá hàn lé mà. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá ń jáde ni wọ́n ń jáde ni wọ́n ń jáde. Mo fi ní kẹ́ wò àwọn fọ́nrán lọ sẹ́yìn dáadáa. Bí rọ́là ń pa ní bóòtọ́ ni ẹ wò àwọn fọ́nrán lọ, àwọn tí ń jáde, ẹ̀rí wọn bẹ́ẹ̀. Ah ah, ká bẹ̀rù Ọlọ́run. Lẹ́yìn kí ló gbẹ̀yìn bàbá Alébíoṣù bíi 200,000? Kí ló gbẹ̀yìn rẹ̀? Torí bàbá yìí náà ń wò kán fẹ́ràn owó.
Nígbà yẹn pé òun lọ sọ́dọ̀ àwọn atúmọ̀ àlá, àwọn náà dẹ̀ pé àwọn náà kọ́kọ́ pe òun, àwọn náà kọ́kọ́ rí òun tó pe òun pé kóun wá, òun fẹ́ bless òun, pé at the end of the day, àwọn atúmọ̀ àlá wá fóun ní bóyá ₦200,000. Wọ́n pé after ìgbà yẹn, gbogbo owó tó ń pa, gbogbo owó tó bá ń gbà, àwọn atúmọ̀ àlá ò fóun ní kankan nú ẹ̀. So irú Alẹ́bíoṣù náà lẹ́nu tó fi ń sọ̀rọ̀ pé èèyàn kan wá síta láti wá fi ẹ̀hónú hàn.
Ẹ ti rí ń ṣe kí mo ń sọ. Bàbá Alébíoṣù yìí gan ẹ̀kọ́ ọlọ́pàá ó gbé e. Ó yẹ kí ọlọ́pàá kó gbé bàbá Alébíoṣù yìí, ó yẹ kó rojọ́, because tá a bá rẹ́ni tó ń ṣe ìwà burúkú, tó ń wà burúkú, a gbọ́dọ̀ máa kún un lọ́wọ́ lórí ìwà burúkú tó bá ń wù. Kẹ́nìyàn ga ju sánmà lọ, a máa sọ fún pé tó ń ṣe yìí ò dáa, ìwà rere dẹ́yìn ipò tó wà yìí, tí ó bá ń ṣe bí ò ṣe dáa, òfin bà wọ́n tẹ́jọ jẹ́lẹ́gbẹ́ jẹ́ ni. Á jẹ́ kó máa yẹ́rù ẹni bẹ́ẹ̀. Ẹ̀ ń pe pásítọ̀ ẹ̀ Àgbàlá Gabriel ń pásítọ̀ Àgbàlá Gabriel náà ní bàbá Alébíoṣù náà ti di pásítọ̀. Ṣé pásítọ̀ tí ò wá ní èrò láti advice bàbá bá ń pe pásítọ̀ Àgbàlá Gabriel pé á ó fún lè wọ́n advice ẹ̀ tí gbogbo ayé ò rí wípé ọgbà mọ̀ràn ọ̀wá tó ń dìde, àwọn tí ń bá a tọ́jú ọmọ, tí ń bá a tọ́ bá rìnrìn bí ọmọ yẹn ò sí ní sẹ̀sìn, ọmọ tó fún lóyún tí ó yà sí àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, àwọn tí wọ́n ń ra sọ́sọ́ ọmọ lọ́rùn tí ń bá a gbowó jọ, ìwọ wá dìde lọ́wọ́ ń takò bàbá Alébíoṣù yìí gan-an. Ẹ̀wọ̀n tí a jọ ń ṣe tíátà ẹ̀kún pé ẹ̀ jókòó sáàárín, kó kúnlẹ̀, kó náwó sókè, kó rojọ́, kó tó kàtọ́ ọlọ́pàá. Ntọ́ ọba rí, torí wípé àwa ń wò yín léèyàn tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ rere ni nà án. Ẹ̀yin tíátà ìkọ̀sẹ́ ń tá a fojú kékeré wò nù yín. Kò sí tíátà tẹ́ wò tẹ́ ní rọ́gbọ́n kàbí méjì àbí mẹ́ta dìmú ń bẹ̀. Irú ìwà wo bàbá Alébíoṣù wa ń gbé jáde yìí? Irú ìwà wo ni pásítọ̀ Àgbàlá Gabriel ń gbé jáde yìí? Ṣẹ̀rípà méjèèjì rẹ̀ kí ìjọba ó invite wọn. Ìwà tó ń promise bàbá Alébíoṣù mọ́tò, inú tiẹ̀ náà wá ń dùn. Ọlọ́run ní sunre fẹ́ dà èyí tọ́bọ̀ gbàngàn. Ọlọ́run kọ́ pé wọ́n dà fún ọ ni. Bọ́lọ́run bá nípasẹ̀ rẹ̀ ló ti rí orí mọ́tò ń bẹ̀. Ṣùgbọ́n jẹ́ kó wá lọ́nà tó dáa fa, jẹ́ kó wá lọ́nà tó dáa, torí wípé kò sẹ́ni tó tayọ àdánwò. Kọ́lọ́mọ́ fàdánwò tí yóò jù wá lọ, kọ́lọ́mọ́ fi kàn wá. Ìní mú káwọn ọmọ gbé àwọn fídíò yìí jáde, ká máa fi káwọn ọ̀dọ́ lọ́gbọ́n, torí rìn tẹ́rìn tẹ́rìn yìí sí àwọn ọmọ kéèké ọmọ òkè pásọ̀ pásọ̀ pé n tẹ́ ń ṣe yìí dáa, láì dẹ̀ mọ̀ pé kò dáa làwa fi ń láàyè wọn pé wà yín kù díẹ̀ káàtó. Bàbá Alébíoṣù lẹ́ẹ̀kọ́ kọ́ pásọ̀ Àgbàlá Gabriel pé ẹ jáde, ẹ bẹ̀bẹ̀. Yá number one tètè ẹ̀kọ́ sọ fún bàbá ẹ bá ń pè pásọ̀ Àgbàlá Gabriel nìyẹn pé ẹ jáde kẹ́ ẹ bẹ̀bẹ̀, túbá, ẹ jáde. Owó náà fi ṣe fídíò jáde ni. Ẹ jáde kẹ́ ẹ túbá, ẹ bẹ̀bẹ̀. Lẹ́yìn bàbá jáde tó bẹ̀bẹ̀ tán, wọ àdúrà tí ó padà sí fún wọn náà, tọrọ gba ìdọ̀tí kù lára ẹ̀ nìyẹn. Kàkà tí bàbá Alébíoṣù fi gbẹ̀dọ̀tí, wọ́n tún fi ìdọ̀tí kún, wọ́n jù sínú kànáà ni. Ẹ wò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣọ́ra o.
Àwọn celebrity yìí, tí nǹkan bá dẹ̀ ń ṣe wọ́n, ẹ̀yin èèyàn ẹ bẹ̀rẹ̀ sí ní kówó yín fún wọn. Ẹ̀ mọ ogun tó ti dá sínú ayé ara wọn, ẹ̀ mọ ibi tó ti fọwọ́ kàn dé, ẹ̀ mọ ibi tó ti fẹnu kàn dé, ẹ̀ mọ ibi tó ti bá ayé aláyé jẹ́ dé. Ọmọ wà bó ṣe wà yẹn, wọ́n gbé káàkiri, ó náà kọ̀kọ̀kọ̀, ọwọ́ ò ṣe gbé, ẹsẹ̀ ò ṣe gbé, lẹ́yìn pé ó lè sọ̀rọ̀ nìkan. Wọ́n wá gbàdúrà.
Tọ́ ní tí mo sọ tí mo parọ́ báyìí, ẹni ẹ gbọ́dọ̀ tí sister sọ, ṣé mo parọ́ lórí Sister Mọ́rẹ́níkejì? Ẹni bá wo fídíò arábìnrin yẹn yóò dẹ̀ máa sunkún. Kò lè gbé ẹsẹ̀ méjèèjì kó yàtí táwọn kan sọ dé, wọ́n lẹ́sẹ̀ méjèèjì ti fẹ́ máa gan, ẹsẹ̀ méjèèjì kò ti fẹ́ máa gan. Bí wọ́n ṣe lára obìnrin yẹn rí, tíyẹn bá ń sọ jáde gan, omi ọ̀dẹ̀ máa bọ́ lójú èèyàn.
Irú obìnrin yẹn lè wá gba owó fún. Pásítọ̀ Àgbàlá Gabriel wá ń gbowó lọ́wọ́ rẹ̀. Bàbá Alẹ́bíoṣù wá tún yin Pásítọ̀ Àgbàlá Gabriel pé ó nífọ̀, ó léegun, ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀. La ilaha illallah. Bàbá yóò sì bẹ̀rù Ọlọ́run. Bàbá Alẹ́bíoṣù, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Kó bẹ̀rù Ọlọ́run, kọ́lọ́ má jẹ́ kárẹ̀ burúkú kárẹ̀ kankan mọ́ ẹnìkankan nu wa. Ta ló lè gbàdúrà kó òun wà nínú condition tó bèrè yẹn wà? Pásítọ̀ Àgbàlá Gabriel rírí tó ń rí ẹ̀kọ́ sọ́nfọ́tì ni káà pé tẹ́sẹ̀ yẹn ọ̀dà, kọ́ mọ̀ pé tóun ṣe yẹn ọ̀dà. Ẹ̀túbá ẹ̀ wá jọ ń rẹ́rìn-ín, ẹ̀rín dàdàngọ́ ní, ẹ̀rín dàdàngọ́ ní, ẹ̀ wá ń rìn, ẹ̀ wá ń dì mọ́ra yín ní wọ́n tó ń pọ̀sì ẹ pé sẹ́mi pẹ́ ló mọ́tò ní ọdún yìí. Ọlọ́run ní sórí fẹ́dà, ó ti gbé àbá yìí mọ́ra. Ìfi owó ti wọ àbá yìí náà lójú, ìfi owó ti wọ̀ ọ́ lójú. Ọlọ́run bá níbẹ̀ wọ́n á ti rí, wàá rí àgbàládùn fún ẹ. Tọ́lọ́run bá dẹ̀ ní kì í ṣe bẹ̀ kó lé ẹ síta ń gbẹgbẹ̀rún, wàhálà ò lè mọ́tò rà ń bẹ̀. Ntọ́fẹ́ máa lù ọ́ fún kọ́ ọmọ bá ṣe fídíò jáde, kọ́ ọmọ bú àwọn èèyàn indirectly or directly, ní ti ń pòwe fún ẹni yẹn. Ẹ jẹ́ ká ẹ tẹ̀lé mi ká lọ.
Èèyàn kan wá síta láti wá fi ẹ̀hónú ẹ̀ hàn. Àwọn celebrity yìí, tí nǹkan bá dẹ̀ ń ṣe wọ́n, ẹ̀yin èèyàn ẹ bẹ̀rẹ̀ sí ní kówó yín fún wọn. Ẹ̀ mọ ogun tó ti dá sínú ayé ara wọn, ẹ̀ mọ ibi tó ti fọwọ́ kàn dé, ẹ̀ mọ ibi tó ti fẹnu kàn dé, ẹ̀ mọ ibi tó ti bá ayé aláyé jẹ́ dé. Ọmọ wà bó ṣe wà yẹn, wọ́n ń gbé káàkiri, ó náà kọ̀kọ̀kọ̀kọ̀, ọwọ́ ò ṣe gbé, ẹsẹ̀ ò ṣe gbé, lẹ́yìn pé ó lè sọ̀rọ̀ nìkan. Wọ́n wá gba dúró owó yẹn fún pé kó fi ṣe surgery, owó yẹn ò dẹ̀ tí ì pé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní manipulate ẹ̀ láti gba owó rice, owó pákí, owó kinní kan, owó igbá, owó ilé. Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ ọmọ yẹn títí tó fẹ́ gba gbogbo owó yẹn tán. Kí ni hope tó fún ọmọ yẹn? Hope tó fún ni pé tó o bá lè kú kókó, àwọn tó kù wá máa ṣayé wọn o, àbí?
Tọ́ ṣé ń tà ń sọ jánà sí àbíkọ̀ jánà? Èèyàn tí àwọn aláàárẹ̀ kan kalẹ̀ tó yẹ kó ọmọ gbé wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan kan má máa bára wọn lẹ̀, ọwọ́ á lé wọn kalẹ̀ bí iṣu lọ́jà. Wọ́n wá gbé kan dé lẹ́yìn ọ̀rẹ́ yìí tí ìsàmúrẹ́ ní kejì kan dẹ̀ sọ pé màmá kan wà ńbẹ̀ tó jẹ́ pé condition rẹ̀ worse ju tòun lọ. Màmá yẹn ló yẹ kó gbé jáde, ó gbé màmá yẹn jáde, òun ló gbé jáde. Òun tó gbé jáde ń sìn báyìí náà tó ń wé mọ́tò hàn án tí gbogbo ayé wa ń pariwo, pásítọ̀ ń wí, àwọn ọmọ ìjọ ń wí, àwọn táyé ṣe ọmọ ìjọ náà ń gbogbo àlà ń sọ̀ là ń gbà ẹ́ nímọ̀ràn. Ọwọ́ àtakú bàbá Alébíoṣù wá lórí láyọ̀ wá jáde, ní wọ́n ń lọ lẹ́fọ̀n léegun, ẹsẹ̀ rẹ̀ ranlẹ̀. Ha, ẹ mọ̀ tó bínú ayé, ọkùnrin mẹ́ta nìyí ni wọ́n ń sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ torí pé o ti ṣe o ti lé òun náà síta bí iṣu bí igbá, o ti bá gba 8 million, 7 million, kò jẹ́ kọ́ mọ tí ó sọ mọ́ tó yẹ kó gbà ẹ́ nímọ̀ràn pé kó o túbá, kó o dá owó ẹni ẹlẹ́ni padà. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kẹ́yìn tí èsì èèyàn 10, tí èsì èèyàn 15 tó fẹ̀sùn kẹ́ sí, gbogbo wọn náà wá ń parọ́ ni? Ṣé gbogbo wọn ń parọ́ ni? Ẹ irú ọmọ tó bí máa ń sin ní ọmọ 23 years ń sin ní Ọlọ́run ló ní kọ́ ọmọ yẹn jọ ọ̀bá yìí fa. Tí ọmọ yẹn ọba jọ Àgbàlá Gabriel ní ọ̀tá tán tí ẹ bá a, ṣùgbọ́n Ọlọ́run ìbọn yìí sọ bá a kà. Ẹ rò pé Àgbàlá Gabriel pọ̀ wọn kalẹ̀ báyìí lẹ́nu ni carbon copy ní látọmọ kékeré jòjòló. Gbàtà máa bá fi tọ́dún 10, Àgbàlá Gabriel lẹ́rò kó dúró, ẹ̀sìn jáde. Ẹ wá nìyẹn. Ẹ̀kọ́ wo tá a fi ń gbé jáde, tá a fi ń gbà fídíò jáde káwọn ọmọ kéèké ọkẹ́kọ̀ọ́? Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lára pásítọ̀ Àgbàlá Gabriel pé pásítọ̀ ni? Ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ báyìí? Dẹ́n pàápàá jùlọ lára bàbá Alébíoṣù tẹni pásítọ̀ lòun náà, òṣèré orí ìtàgé ni tí gbogbo ayé mọ̀. Ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ bí ìwà tí bàbá yìí wù? Ìwà táwọn méjèèjì ń wù yìí sí, ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ mbẹ́? Ẹ̀kọ́ wo làwọn ọ̀dọ́ fẹ́ kọ́ mbẹ́? Lọ́jọ́ káwọn máa gbé jáde wípé ẹ̀yin ọ̀dọ́, ẹ mọ́ ṣìnà. Téèyàn bá ṣẹ̀, èèyàn máa bẹ̀bẹ̀ ni. Téèyàn bá sì ṣe nú ayé tó ṣẹ̀ṣẹ̀ gbé, téèyàn kọ́ ṣe ni pé èèyàn ó jẹ́ kó hàn lára ẹ̀ pé ah, òun ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ̀ńtọ́ àwọn tó bá yẹ kọ́ bẹ́ẹ̀ tàbẹ́ni tó yẹ kọ́ bẹ́ẹ̀ yóò wá bẹ̀bẹ̀, yóò túbá lọ́dọ̀ Ọlọ́run. Nọ́mà bó ti yẹ nìyẹn. Pé tó bá wá ṣẹ̀ tó dúró wa ń lè pé òun ọ̀sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, òun ọ̀sẹ̀ gbogbo ayé, àwọn ọ̀dọ́ wa lérò wípé bó ti yẹ kíyàn máa hùwà nìyẹn. Ló wá jẹ́ kí irú yìí ọmọ jáde ká máa láyé àwọn ọ̀dọ́ wípé èèyàn máa bẹ̀bẹ̀ ni. Gbogbo tilẹ̀ ògbọ́ ga tó ní ayé yìí, tó bá ṣe ọmọ kékeré, ó pè ọ́ bẹ̀ ni, má bínú, má bínú pé mo tì ọ́ mọ́lẹ̀. Inú ọmọ kékeré yẹn yọ sí ẹ. Bí yẹn ṣe lòlé ayé nìyẹn.
Lọ́jọ́ ká máa gbé àwọn ẹ̀kọ́ yìí jáde, torí wípé tá a bá máa gbé jáde, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọmọ ṣìnà. Èmi náà máa fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin tí ẹ ò kánjú, tá a tọ́ ń tọ̀ bọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, tá a fi wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ilé ayé wọ̀ náà wò ní bàjẹ́ o, jíjẹ mímu wò ní nira, àwọn irinṣẹ́ tá à ń lò níbi iṣẹ́ wo ní kọjú ìjà kọ wá o. Bó ṣòwò náà là fi ń ṣòwò ní kò ní dojú ìjà kọ wá. Àwọn tá a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni kò pẹ́ méjì, notification ẹ̀kan ni ìtanilólobó ọ̀fẹ́ lọ́bádé. YouTube rẹ̀ ní Jacob ọdún àkáǹtì yín ẹlẹ́mọ̀ gbádùn rẹ̀. Àwọn olóyè aládùúgbò ẹ̀ tá a ti wo fọ́nrán bọ̀, tá a rántí ká subscribe, àsìkò rí ká subscribe, ọ̀fẹ́ lọ́bádé, àwọn alágbádùn ẹ̀. Àwọn olóyè aládùúgbò ẹ̀ tẹ́ pé gbà àkọ́kọ́ nìyí láti rí fọ́nrán wa, ó yẹ ká subscribe ká lè máa ráwọn fọ́nrán yẹn tí bá ti ń jáde síta, tí live bá ti ń jáde, sísọ ti ń jáde, táwọn èèyàn bá ń comment, tí wọ́n reply sí comment, kọjá pàwọ́ alákọ̀ọ́kọ́ máa rí ohun tó ń lọ lórí channel. Ó yẹ jẹ́ ká subscribe, ẹ̀ tẹ̀lé mi. Fídíò táwọn òyìn gẹ́gẹ́ wò sálẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí wọ́n kọ subscribe, subscribe, subscribe. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dísẹ́, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Aago yẹn ò ní rù, ẹ fọwọ́ ti aago yẹn mọ́lẹ̀. Aago yẹn paradà, yóò da aago mẹ́ta, yóò wá tó wà látòkè wá sálẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ ọ̀tún fóònù yín, kọjọ́ wà láàfíà tó kí ẹ̀ pátápátá tí wọ́n kún náà dúdú mi fóònù mi, wọ́n kún funfun mi fóònù mi, wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni káfíkà tẹ̀, notification nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tàwọn bá wà lórí live, tàgbé ṣọ́ọ̀tì jáde, táwọn èèyàn ń comment, and reply sí comment, gbogbo tó bá lè kọ́ máa lọ lórí channel, àwa ní ọ̀kọ̀ọ̀kan máa balẹ̀ sọ́dọ̀ wa. Subscribe yẹn yóò fún wa lórí ọ̀fẹ́ ká lè padà sẹ́yìn. Lábí máa ń sọ fún wa wípé gbogbo fọ́nrán tẹ́ bá ti wo, ẹ tún wò, ẹ wò, ẹ tún wò, ẹ wò, ẹ tún wò, ó yé yín dáadáa. Subscribe yẹn wà jẹ́ kẹ́ ẹ ráyè padà lọ sórí main channel, gbogbo àwọn fídíò tá a ti ṣe pátápátá ká tó ṣe léyìí, ẹ wá wò wọ́n lọ lẹ́yọ̀ kejì, ẹyọ̀ kejì, ẹ wá wò wọ́n lọ sẹ́yìn gbáà àtàtò ìyọ́dún, àwọn akẹ́kọ̀ọ́ ń bẹ̀ dáadáa. Fídíò tuntun yìí, bàbá ṣe ń wọ àwọn tẹ̀sí àwọn tíwájú ọmọ ayé wa dáadáa pé àṣì bí wọ́n ti ń bọ̀ rè, àṣìwà àti pásọ Àgbàlá Gabriel wù ní, àṣẹ bí sista Mọ́rẹ́ni kejì ṣe é lélẹ́yìí, gbogbo ẹ̀ lẹ́bàá pàdé lẹ́yìn. Ìlà máa fi bẹ̀ wá wípé ká má jẹ́ oṣù wa. Ọlọ́run ní fowó dátà jẹ́ wá ń yà o, Ọlọ́run sì ní gbojú lọ́wọ́ wa, kò ní gba ọwọ́ wa, kò ní gba àlàáfíà lára wa. Tá a bá ti wo fúnra tuntun tán, ẹja máa wo àwọn tẹ̀yìn ọlálùbáríkà olóore, ẹ jẹ́ ká máa wò lákọ̀ọ́gbọ́n bẹ́ẹ̀. Ẹ ṣé gan ilé wa, ọ̀nà wo ní bàjẹ́, ìjẹ̀mí wa kò ní nira. Ẹja tún máa retí omi, nítorí wípé a ti ṣàdéhùn fún wa, a ti ṣàdéhùn ẹyọ kejì ẹyọ kejì láàmú mú àmú láti bẹ́ anybody jẹ́ o, àdẹ̀mú wa láti pọ́n anybody lé. Ní tí ń ṣẹlẹ̀ nínú ayé làwa ń sọ jáde, la fi ń káwọn ọ̀dọ́ ní ẹ̀kọ́, ká má bàa sìrìn, ká má bàa lùgbàdì ayé, ká má bàa lùfin, ká má jì sọ́fìn ayé. Ìjẹ́ mímu wò nira, ìjà tó máa retí omi. Ẹ ṣé gan,